O. Tí n bá ṣẹ̀sìn Kàrímọ́ kọfí, èmi ìfẹ́ gbọ́ o. Ó dàbọ̀.
Gbogbo wa náà la máa ń ṣe.
Wọn ò lè, mo ti block wọn.
Welcome, they are welcome.
Wọn ò lè rí mi wò, mo ti block wọn. Wọn ò lè, wọ́n máa lọ fi fake account wò mí ni. Wọn ò lè rí mi, kò lè.
Olórí ẹbí tiwa ní another olórí ẹbí ṣe counterfeit.
Ẹ̀yin ò ríbi tó ẹ̀yin ò ríbi tó pè wá tẹ́lẹ̀ ṣí ẹ wá sí ibi tó ti máa lù wá lámà lórí lẹ fẹ́ ṣí ẹ wá sí. Àbí?
Ẹ káàsán gbogbo ilé o.
Bọ́dà Láti, ẹ fi Kàrímọ́ yẹn, bọ́dà Láti, ẹ fi Kàrímọ́ yẹn open show yín. Mo rí fídíò ẹ̀kọ́ mi tó ti ń snore.
Ibi tó ti ń hanrun. Ṣé n play ẹ̀?
Irọ́ ni.
Ẹ kì í play ẹ̀.
Yóò wà lórí fún yín. Bọ́dà Láti, ó wà sọ.
Ó wà lórí fídíò yìí, bọ́dà Láti.
Àbúrò mi kú sọ̀ online.
In fact, kò yé mi mọ́.
Ẹ kì í play ẹ̀.
Bọ́dà Láti náà ní ẹ jẹ́ kó play ẹnu studio kó lè.
Kàrímọ́.
Dáadáa clear.
Enter to Bluetooth. Bluetooth connected.
Ẹ́.
Pátá àti tolómi 42.
Ta ló dún bí ẹlẹ́dẹ̀ yìí? Ah! Ọlọ́run ọba o.
Àríkúwèrè, ogun ayé ti gbé lọ.
Kò lè jẹ́yàn nílé. Forklift ló máa jẹ́ o.
Ogun ayé ti gbé lọ.
Èèyàn ṣe ń dún bí wúfà báyìí.
Forklift. Forklift lè máa jẹ́, kò lè jẹ́yàn. Èèyàn báwo?
Ẹ jọ̀ọ́, ẹ bá mute, mo lé sí ọ̀rọ̀ fún Kàrímọ́. Orí ẹ ti bàjẹ́, Kàrímọ́, orí ẹ ti burú, Kàrímọ́. So ìwọ lè máa dún bíi buffalo. Ìwọ tó jẹ́ pé olórí burúkú ara ẹ, níjọ́ tí mò ń mu tíì ń bì báyìí, ó ṣe analysis tèmi wípé mò ń mu tíì, wípé ìyá ẹ pẹ̀lú bàbá ẹ, kíní ẹ̀jẹ̀ wọn á ti ru, ẹ̀jẹ̀ wọn á ti short, ẹ̀jẹ̀ wọn á ti ṣe kíní kan, kò sára tó fi tíì mi dá, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ tó jẹ́ nurse, wọ́n máa ń polówó oògùn yẹn online, mo máa ń rí lórí TikTok shop, oògùn téèyàn fi ń snoring. Eléyìí ò ṣe snoring, ọpọlọ ẹ ti dúdú. Ìgbà tó jẹ́ pé ò ní sùn, wàhálà oníwàhálà àtàwọn tó ṣẹ̀ àtàwọn tí ò ṣẹ̀ ló máa máa lé mú káàkiri. Nǹkan tó kún ẹ̀ àti tí ó kún ẹ̀ ó wà ní online lórí àwọn 12 viewer, ológo ológo àná, ológo 12 viewer, àwọn 20 ló ń wú ẹ bó o wá ń dún bí buffalo báyìí. Ah, wo, a máa gbé sí beat, ó máa wọ beat, jẹun wò bóyá ó lè wọ beat ní ara tí mo fi ya ẹ́sítàbọ̀dù dànù, máa fi wọ gan dá.
Kẹ wá háàdì, kẹ háàdì rábì rábì mímọ́ mímọ́.
Ó yá, ẹja ẹja dódòdó, ẹ bá ń pa táàpù ẹjọ, ẹ máa tún gbọ́ ẹja ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo láìkí ringing tone yìí, mò ń bọ̀.
Pátá àti tolómi 42.
Gàrí mo tún ṣe slow, o ò rèsì délẹ̀, o ò rèsì délẹ̀, ẹ̀jẹ̀ ti short, ó tún ṣe slow instead. Sórí àwọn mímí ẹ̀gan yẹn kò wá constantly, ó ń save, ó ń save mí ìgbẹ́, ó ń seize, ó mà ti ń seize nínú ẹ̀mí.
Bóyá láti.
Wàá rí pé kán máa lọ sókè, off beat, kí ni accurate ẹ̀yẹ kò wá accurate dáadáa.
Bóyá láti, ẹjọ́ torí ọlọ́, àwa kan lo airpod, èyí tí mi ti fẹ́ já, ẹjọ́.
Ìwọ náà gbọ́.
Wàláì, mo yọ airpod kúrò létí ní sẹ́.
Ẹjọ́, mo lo airpod, ẹjọ́ náà, ẹjọ́, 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 mo bẹ̀bẹ̀ ní ẹjọ́.
Láti fẹ́ ó tún off beat.
Ayé mi o. Wàhálà social network ti báyé ọmọ yìí jẹ́.
Ah, etí ah, airdrop mi, ẹjọ́, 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 mo bẹ̀bẹ̀ ní.
Ó yá, ẹja túbọ̀, ẹja tẹ̀ gbọ́tàn ó gùn o.
Jáde bọ̀dá láti ó yá, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, bó ṣe ṣe, ó yá, ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀kan yẹn.
Ẹ jẹ́ yọ airpod.
Ẹ jẹ́ ká wò
Ẹ yọ airpod.
Pátá àti tolómi 42.
ó máa wọ bí ẹ yọ airpod.
Vam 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 vam.
Van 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 van. Sori kò sẹ́mi bẹ́ẹ̀. Van van van. Online kí ìwọ wá sùn lọ́nline. Ah, Kàrímọ́, ayé ẹ ti làbà skẹ́ṣì.
Ẹ mọ àwọn Volvo ayé àtijọ́ yẹn, Volvo ayé àtijọ́ yẹn, ẹ mọ bọ́ yẹn máa ń dún.
Ayé ẹ ti skere, ó ti skere skere. Ayé ẹ ti skere skipo, ó ti skere skipo. Ló ń dún bí Nokia 3010, ló ń dún bí Nokia 3310. Ẹ ẹ.
Generator ẹ̀ tọ́pẹ́ fún ẹ ló ẹ lò.
Ìgbà téèyàn ò fi rẹ̀ lọ́kàn balẹ̀, kò fi rẹ̀ lọ́kàn balẹ̀ ni, kò ní life mọ́. Ńjọ tí justice for Mohbad ti bẹ̀rẹ̀, ìjọ ẹni Kàrímọ́ ló ti lost happiness. Ìjọ tí justice ta ti bẹ̀rẹ̀ justice báyìí tó ti tèkó dé yẹn, ìjọ yẹn ló ti lost happiness inú ilé ẹ̀. Olòṣì, olòṣì ààrẹ ọkọ ẹ aláìlójútì wà Mùnírù àtàǹbàlì wà àtọkọ ẹ rẹ lẹ́yà tẹ́ ń ṣe, tẹ́ ń sùn lọ́nláì, tó ń dún bí wúfà, gbogbo yẹn ń dún bí, ó ń dún bí táǹkì omi gbàá vàá vàá. Ah, olòṣì, má lọ rí dókítà. Ó wà l'Amẹ́ríkà, wọ́n ń ta oògùn nínú ṣọ́ọ̀bù. O ò lè lo oògùn snoring téèyàn fi ń snow. O ò lè ra oògùn, o ò lè ra oògùn. Wọ́n ń ta oògùn ẹ̀ ní TikTok shop. O ò lè lọ treat ara ẹ̀. Ìjọ kan ni ẹ̀mí akàn six break ajam, akàn wọ free ní kúù, akàn ṣe scribo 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 ní àti ẹ ti ń lọ díẹ̀díẹ̀. Wo bóyá ń mí, mímí ẹ̀ ò tún wá constantly, kò wá déédéé. Ìkan á lọ òkè, ìkan á lọ ọlẹ̀, ìkan á lọ, kò wá off beat, kò wá lórí key. Mímí ẹ̀gọ́ wà lórí key mọ́. Àbó rí pé ó ń ṣe mí ni? Ṣé wo rí pé mímí ẹ̀ ń ṣe mí ni? Ó ti ń ṣe mí, ìmí à lọ òkè, á lọlẹ̀ báyìí. Tó bá lọ ṣe x-ray fún àbí kán lọ ṣe test fún ẹ bẹ́ẹ̀ yẹn, àwọn kinní tí àwọn sign doctor tó máa ń ṣe skirokro, á kàn ṣe skirokro, ìkan á lọ òkè báyìí, scro scro, ìkan á lọ tún lọlẹ̀ báyìí, scro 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 scro, ìkan á tún lọ òkè báyìí, scro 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 scro, ìkan á tún lọlẹ̀ báyìí, scro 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 scro. Torí mímí ẹ ti ń ṣe, o ò ní fọkànbalẹ̀ mọ́, o ò ní happiness mọ́. Gbogbo happiness ẹ ti wà online ẹ, gbogbo happiness ẹ o ti kó wá sí online. Aláyé skripo skripo, aláyé skripo skripo. Mo kàn fún ẹ lélẹ́yìn ni. O mọ̀ pé ó ti ń ṣòṣẹ́ lájọjọ́ yìí, mi ò ráyè ẹ. Àwa ti ń ṣe nǹkan gidi ń bì báyìí, ó ti yé ẹ. Mi ò ráyè ẹ, mi ò lè máa dà àwọn ọ̀jọ̀gbọ́n tó ń wò mí láàmú, wá máa stream rú wọ àbí wá máa play video ẹ. Ìwà tí ó bá sáwọn tó dáa pẹ̀lú mi tí ẹ mọ̀ pé ó exist mọ́ mi, mo ti gbàgbé ẹni tó ń jẹ́ Kàrímọ́. Àwọn òǹpẹ́ gbàgbé èèyàn bí ẹni tí ó bá wúlò kò wúlò nú ayé èèyàn, kí lèèyàn ń rántí ẹ̀ fún nú ayé? Mi ò tẹ̀ ṣe mọ̀ pé ó exist. Tí ó bá yẹ pé wọ́n lọ síwèé kan ẹ̀ lá gbogbo ilé tó dún bíi wúfà, tó dún bíi elephant and council, ó dún bíi hippo. Ah ah, ayé ń ṣoorun fún ẹ. O ò ní sleepless, o ti ní sleepless night, o ò rójú oorun mọ́nu lé. Níjọ́ tá a ti bẹ̀rẹ̀ justice àti wá parí justice for Mohbad ń sìn, kí ló wá tún fẹ́ máa ṣe o? Ṣé wàá sì tún sọ happiness yìí náà nù ni? Aláyé aláyé polúkúrú muṣu, orí ẹ ti bàjẹ́, ọmọ àlè, ọmọ kí ló kọ yẹ ẹ yẹ ẹ yìí ná. Ó bá wọn ẹ kó lọ gbé fọ́tò ẹni tó bá wọn ẹ kó gbé ti bàbá mi, kó gbé ti ìyá mi. Olórí burúkú aláyé Jùmọ̀kẹ́, orí ìwọ, orí ẹ burú, orí Jùmọ̀kẹ́ ìyá ẹ burú.
Jùmọ̀kẹ́.
Ó mọdún tó ti ń ṣe ṣòfò fún mi tí mo kàn máa ń wẹ̀ báyìí, tí mo tó fẹ́ kí n fún ẹ ní audience, mo kàn fún ẹ lónìí ni o. O lè má rírú ẹ lọ́la o, torí mi ò ráyè tiẹ̀ mọ́ a sínú set.
Ìjọ Justice for Mohbad kọ́ ló bẹ̀rẹ̀ social network ni. Ẹgbẹ́ mélòó ló ń sùn online? Tó bá tẹ̀ jẹ́ fẹ́ sùn online, wàá sùn normal. Eléyìí tó ń sùn tó ń dún bí hoover, tó ń dún bí Larry Hoover. Aláyé pa jẹ́ tún gbọ́ díẹ̀ sí i.
Ó ń dún sí Lister generator, tó bá plug wáyà mọ́, ó máa múná wá o.
Ṣé èèyàn méjì ló ń sùn ni? Ah!
Pátá àti tolómi 42.
The last time
Dókítà.
Ṣé bóyá ń dún yẹn, gbogbo table yìí ń shake ní bíbá. Tó bá pẹ́ wà nù studio pẹ̀lú mi bíbá yìí ni gbogbo table yìí ń vibrate ní bóyá ń dún.
Bọ́dà Láti, fóònù tèmi gan vibrate mọ́ mi lọ́wọ́, honestly.
Tọ́pọ̀ lọ́hùn, ṣé mo parọ́ ni?
Ọlọ́.
Bí káàdì wọn ṣe sùn, ṣé bóyá ń dún, gbogbo bíbá yìí ń shake, gbogbo table yìí ń vibrate. Ẹ wò, ẹ máa wò, ẹ wò, ẹ máa wo omi yìí, omi tí mo gbé sórí table kẹ́ máa wò. Ẹ wo bómi yẹn ṣe ń vibrate, ẹ máa wò. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lè rí, ẹ máa wò. Yeah. Ah! Ah!
Padà tẹ́sí pọ̀. Ó ní agbára.
Lọ́la kí má jẹ́ kí oúnjẹ pa mí lórí ẹjọ́ torí Ọlọ́run.
Ìgbà tó kọ́kọ́ send ẹ̀ fún mi, ẹ believe pé omi sápá mi lórí. Bọ́dà Láti.
Pátá àti tolómi.
Bọ́dà Láti, ìgbà tí mo kọ́kọ́ wò ó, mo ń jẹ lọ́wọ́ mi, omi sápá mi lórí, wàláì tààlà, mo ò parọ́. Ọlọ́run ọba ń gbọ́. Mo rẹ́rìn-ín tí mo dẹ̀.
Kó fi rẹ̀ lọ́kàn balẹ̀ ni, kò ní sound sleep ni. Kò fi rẹ̀ lọ́kàn balẹ̀ ni. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Ẹ wo bóyá ń dún tí gbogbo bíbá ń shake. Láì ṣe pé elephant ló ń sùn. Ah! Abímbọ́lá. Abímbọ́lá. Ẹhẹ́n, back to Seyi Man, because mo máa lọ bìkan ní 4 o'clock. I have an appointment 4 o'clock. Nǹkan tí mo lọ ṣe lánàá mi ì rí ṣe. So I need to go back today. So torí ẹ̀ mo ṣe tètè dé bí n ṣe dé láti ibi iṣẹ́. Mo kàn bọ́ aṣọ iṣẹ́ mi ni. Now, Seyi Man, ọlọ́mọ àìkó jẹ́mi àti Seyi máa jà lónìí. Ọmọ lórí
Ọ̀rẹ́ la ó máa, ọ̀rẹ́ la ó máa ṣe.
a máa jà Because submission nígbà míì ó máa ń gbá penalty wọ throwing ni.
Ọ̀rẹ́ la ó máa ṣe.
Lórí ọ̀rọ̀ Fẹ́mi Ṣeun Kútì àti Wizkid, ó yá, kí ló ń ṣẹlẹ̀, Seyi Man?
Mo kí gbogbo lé o. Mo kí panelist àti gbogbo commenter. Mo kí gbogbo yín. Láti snẹ́, mo kí yín specially. Ọ̀rẹ́ la máa ṣe, àníjà kò síjà. Okay, my own opinion.
Whatever has happened, whatever anybody has said, like seriously, is not a big deal. But the only thing tí mo rí nínú gbogbo kìíní ni pé until bóyá few days ago, mo mọ̀ pé what's his name? Ṣeun kò bú Wizkid. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn Wizkid FC ni mo gbọ́ tó ń dárúkọ all the time because the problem was that wọ́n tó ń pé Fẹlá, wọ́n compare Wizkid pẹ̀lú Fẹlá, that is even greater than Fẹlá. You see, and unfortunately for me, I think is àwọn Gen Z, there's a big problem with most of our Gen Z. Most of them are not informed. All right. If you don't know somebody, then you have a lot of tools to research about the person. You understand? And one thing that I really, for me, Wizkid was quiet for a long time, but I feel, like I said, this is my opinion. I feel if Wizkid really love Fela the way he's claiming, ṣé mọ̀ pé àwọn èèyàn burú, people, you can't see people's mind. People will say something else, and what is their mind is actually different. Having Fela's tattoo on your hand does not really make you love Fela. That is my opinion. But now, all those things were happening. Wọ́n bash Fela Anikulapo Kuti, àwọn supporter ẹ̀. He could not even, let's be sincere with ourselves now. That's where I fought him o. And that's my own problem with him. And I think, from my own conclusion, I think he was enjoying it. He's just pretending because it does not cost him anything to even put a tweet out and say, "Guys, stop this, please. Fela Anikulapo Kuti is not somebody that we can disrespect. He's our legend, he's our father. He's somebody that this country and the world should always celebrate, just like we celebrate Martin Luther King." That alone would have stopped at least 90% of that attack. And I am very, very sure that Seun Kuti probably would have just calmed down. But I believe his body language, his the way he did throughout that issue tells me that he was enjoying it. And that way, he's instigating those guys to do more. So that's my own problem with him. Sherry, you can never, and he now came, what he now did.
Ṣé pé torí pé nítorí pé Kid Boss, ah, mo ní Kid Boss, kí ló kọ Wizkid?
That Yes.
Nítorí pé kò debunk, kò caution àwọn fans ló fi ṣe ẹ̀yìn tí yín, àbí?
Yes, it's not Shemi. It shows the kind of person he is. Sherry, let's be sincere with ourselves. I mean, ká tiẹ̀ pa ti music tí ṣé Fẹlá wá jẹ́ someone tí ó máa fi máa ta yín ni? I mean, I didn't even know until yesterday, àbí the other day, that Seun now said that this happened. Me, I had that in mind. Then he nailed it on the head. And that it has happened too with Burna Boy's fan. And Burna Boy came out and told them to just stop. I mean, come on. Nǹkan tẹ́mi ní against ẹni ẹ̀ o. All those things that were happening, and I think he now had the audacity to go on whatever and put that I am greater than your father. You this ọmọ àlè. I am greater than Fela, your father.
Ta ló sọ bẹ́ẹ̀?
You this bastard, ọmọ àlè. Come on.
Ta ló sọ bẹ́ẹ̀?
Wizkid.
Wizkid ló tó ṣe update, mo rọ update yẹn.
Yes.
Yes.
I mean, ó kọjá ayé now. A lot of people look at problem. Don't talk about this Gen Z tí wọ́n mọ nǹkan tí I mean, I'm so sorry. I know you guys are very, how do I put it? Ẹ wà very spontaneous, but I mean, I think you guys are getting a lot of things wrong by you guys don't really.
Nǹkan tẹ́mi ṣàfẹ́ sọ ni pé fẹ́ẹ̀ Ṣeun Kútì ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ló kọ́kọ́ lọ attack.
Mi ò ní ṣẹ́rí tó bá attack Ṣeun, ẹ get it láti sinẹ́. Àwọn nǹkan kan wà that let's even leave our culture aside. If it comes to our culture, I mean, disrespecting Fela, they should have all gone straight for Ṣeun. Ṣé Ṣeun ò lórúkọ ni? Ṣeun lórúkọ now. Ṣeun too is also a musician. Why they not attacking?
Ìwọ tó comment Triple S.
Kí ló fún wọn ní audacity? I mean, that courage.
Triple S. Kò mú Wizkid personally, ó kó wọn papọ̀ ni. Kò dárúkọ Wizkid ẹni mò ń response sí ẹni tó comment yẹn ni.
Tani?
Kò dárúkọ Wizkid, but ó kàn wá tí mọ̀ pé ẹni tó ń bá wí leléyìí nígbà tó kọ́kọ́ ṣe update yẹn, audio ni ó ṣe, fídíò ni, sorry, ó ṣe fídíò ni ló dẹ̀ fi sọ fún ọ pé ẹ̀yin ọmọ kéékèèké yìí, ẹ máa ń kọjá àyè kinní kan, ẹ máa ń ṣe kinní kan. I think he later shade Wizkid, yes.
Ṣé mọ̀?
Seun is protecting his dad. Why can the fans compare Wizkid to another person?
I mean, láti sinẹ́ Fẹlá Aníkúlápó Kútì kò ń ṣe ẹni tí kò ń ṣe ní yẹ̀yẹ́ now. He's an activist. He's not just a musician. No. That's what they don't know. What Fẹlá did, eh? What Fẹlá did, 1 million, in fact, ẹ bá kó 1 million people sílẹ̀ kẹ́ tó rí ẹni 10 tó lè ṣe. Is láti sinẹ́ still there?
Yeah.
Kẹ́ tó rí ẹni 10 tó lè ṣe, ó máa difficult now. It's not about his music. Even his music, the message from his music and all gbogbo iṣẹ́ tó ṣe.
Hello? Good morning. Good afternoon.
Sheima, hold on. Hold on, Sheima.
Yeah, Sheima, thank you for that submission, and I respect your perspective. Good morning. Good afternoon to
So why only call? Kí ló dé tẹ̀lé wá kẹ́ Kofi, kí ló dé tẹ̀lé wá sókè? Hmm?
Mo kàn ó wà urgent ní láti sinmi, mo busy, mo ṣe nǹkan kan lọ́wọ́ tí bá gùn kè. Okay, no problem.
Last time.
Yeah, mo ń gbọ́. Oyin kan.
Ẹ bá jẹ́ kó make submission ẹ̀. Okay, so I mean, in everything, I am not supporting Seun.
Go.
I am not saying they should not attack Seun. They should have attacked Seun, but that tells you that these people don't have regard for nobody. Seun ló ń sọ̀rọ̀.
Yèyé ní kí n máa gbé wọlé padà.
Seun ló ń sọ̀rọ̀. They should have just gone straight for Seun. You understand? Dragging Fela, I don't know. And comparing Wizkid with Fela, I mean, there's no comparison.
Ẹbẹ̀ kì í ṣe Wizkid ló compare ara ẹ̀ fún pẹ̀lú Fẹlá náà.
I am not even saying Wizkid.
Ṣèbáwọn fans ló ṣe.
But yeah, Latisne, let's be sincere now. Why can't I mean, ẹni tó bá kọ́lé, I'm sure ká ní Mama Wizkid ṣì wà láyé. Á pè á sọ fún pé no, stop these people. Just kókó kan kankan sórí page yẹn pé, guys, Fela Anikulapo Kuti is a legend that we can never forget. We cannot disrespect him.
Ìyẹn ò ń ṣe excuse.
Do not.
Ìyẹn tí ò bá kọ́ kò kọ́.
Ah, okay. I rest my case.
Ìyẹn ò ń ṣe excuse, kò kí ń ṣe excuse.
I rest my case.
Yeah, Sheima, Sheima, yeah, you actually you've expressed certain opinions that actually that has gone down well with so many people.
That's not excuse.
The truth of the matter is, most of the people that are actually fighting over Wizkid and Fela, I'm not talking about Seun this time around. Majority of them, they don't know anything about Fela Anikulapo Kuti.
So, and maybe majority of them, while growing up, they don't have opportunity to actually listen to Fela. Some of the songs of Fela that all these hip hop artists are actually reproducing, so many of these Gen Zs, they don't know the originator of some of those songs. Now, who is the creator or founder of Afrobeat? Fela Anikulapo Kuti. What brand of music is Wizkid using? Afrobeat. So now I realized that the same person that actually creates Afrobeat is the same person they are insulting right now. Ah, well, it's a pity because if we compare, if anybody says Wizkid is actually greater than Fela, it's because they don't know what they are saying. We can fact check it. How many, how will I put it, shows did Fela actually did during his lifetime? Let's compare with how many Wizkid has been able to do. How many albums has Fela been able to read? Was Fela, I don't know how many albums did Fela released? Did he release when he was alive compared to the number of albums Wizkid has been able to release?
And all these are 3 3 music that they are doing.
Now,
3 3 seconds.
Now I'm going to that place again. Now look at the number, the length of Fela's tracks. It ranges between 15 to 30 minutes, each one of them. All right. So now, despite the fact that Fela was in and out of prison, all right, he was able to perform, to release albums, to organize shows, to do shows in so many countries of the world. All right. Not only that, if you look at the song being sung by Fela Anikulapo when he was alive, it resonates to what is happening in our environment, fighting for human rights, speaking truth to power. Some of these Gen Zs that are, what they only listen to is just to maybe the sound of the music. They don't bother about the content of what, yeah, the content, what is actually coming out.
To vibe, to vibe.
Does it make any sense to us or not? Nobody cares these days. And because if you look at even Wizkid himself, he has been able to actually reproduce, he has been able to reproduce some of Fela's song. And most of these Gen Zs, all right, they will have thought Wizkid was the originator of some of those songs. Like, look at a lady. If you call an African woman, go gree, she go say, "I'm a lady." So Wizkid reproduced part of that song. So, and it's going on like that. So
Mo Google Fẹlá, wọ́n ní is around 50 to 77 album.
How check Wizkid? How many has Wizkid released? And look, compare the number of tracks, the length of each tracks,
50 to 77.
Albums.
Fẹlá Aníkúlápó released, ẹ máa gbọ́, Fẹlá Aníkúlápó released a profile number of album with source kitting around 50 to 77 album, including a significant round of about 23 album in the 1970 and major box set, The Complete Work Grand 52 released, 52 released, and he hold a Guinness World Record.
That's albums.
Eh.
So now
As Wizkid, Kofi, one second. Has Wizkid ever used his song to even speak to the authority? To say anything about?
That's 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 where that's where that's where I was going to.
I mean,
Ṣẹ́rí, èmi ò lè sọ pé Wizkid ó kéré láti fira ẹ̀. Tó bá yẹ kó fira ẹ̀ wé fúnra rẹ̀, àwọn fans ló dá ilé sílẹ̀, not Wizkid.
Yeah. Latisne, we understand that.
Fans lẹ̀ ń bájà, kì í ṣe Wizkid lẹ̀ ń bájà. Ọ̀tọ̀ níjà Wizkid. Àwọn fans ẹ̀ lẹ̀ ń bájà.
Òun náà ti jáde, ó ti fi sórí kinní náà.
Wizkid jáde fúnra rẹ̀, ó ti fi sórí kinní pé òun ju Fẹlá lọ.
Latisne, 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 we understood that, but the point is, even if there is issue, it could have been between Wizkid and Seun, not Wizkid and Fela.
That's yes.
So tí ó bá fẹ́ jà, tó bá jẹ́ pé Wizkid àti Seun ni wọ́n ń jà, so kò ní and what they fail to realize is that even just like VDM and Blord, that Blord was able to make more money for VDM. So the Wizkid supporters, actually, they are making more money for Fela's family. That is what people fail to realize again. Because since this opera started, I've seen insurgents in Fela's music being blasted everywhere now. So the more they are attacking Fela, the more money that is going to the pocket of Fela's family. So it's as simple as that. So it's a good thing that they are doing that. So they are promoting Fela's song again. There are a lot of people that don't even that have never listened to Fela's song. So they have the opportunity to hear Fela right now. The way he has lambasted Obasanjo.
Wọ́n ní Ẹ wo Wizkid, nígbà mo Google Wizkid, wọ́n ní Nigeria artist Wizkid has released six studio album, six studio album.
Three three 2 2 2 minutes, 2 2 minutes, 2 2 minutes.
Starting with September.
All these are 2 2 second this thing.
So now look at Fela. The what he did, most of the songs he sang for Obasanjo, Yaradua in those days, they are still relevant to the Nigeria of today.
No, get it rárá bẹ́ẹ̀.
So that is from a philosophical point of view. So all these, well, I don't want to talk much because I can see. Let me just keep quiet for now. Thank you.
All right. Ẹ jọ̀ọ́, mine ta ló wà nù?
Owó ni ó kó. Ẹ káàsán.
Yeah, Mẹ́gì, ta ló wà nù Mẹ́gì? Ẹ má gbára lé wọn nìyẹn. Ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, àwọn èèyàn wà ń sálẹ̀.
Mo ń dá yín lò mo. Ẹ káàsán sà.
Yeah, ẹ sọ sọ̀rọ̀ tá a gbé sílẹ̀.
Yeah. Ah, àti gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà ṣe máa ń sọ, ṣe rí number one náà, Wizkid àti Fẹlá, ọ̀nà tí ó jìnnà síra wọn púpọ̀ ni. But ẹ̀yin àgbàlagbà, ẹ máa ń sọ yìí pé ní ọmọ ọsàn ló máa ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀, because ó ti ń lọ bí 3 days tí bọ̀bọ́ yẹn tó ti ń lọ fún Wizkid tí yẹn ò dẹ̀ down. Ṣe understand báyẹn?
Kí ló sọ náà? Kí ló sọ? Tún sọ again.
Ó ti ń lọ bí 3 days tí bọ̀bọ̀ ọmọ Fẹlá yẹn tó ti ń jáde, ṣeun tó ti ń jáde fún Wizkid. You understand? Tí Wizkid tí ò dẹ̀ jáde síta, bí bàbá yẹn bá ṣe wò ó tó, àà, kò ní kó mọ bú bàbá ẹlòmíì. Kò sẹ́ni tó máa bú bàbá ẹ bí bàbá ẹ ṣe wò ó kéré tó, tí ò ní tí òun náà ò ní tí ò ní gbẹgbá tí ò ní gbẹnu sókè.
So tó bá wá fìbínú sọ wípé òun greater ju Fẹlá lọ, ìbínú ló fi sọ, òun gan mọ̀ pé òun ò great, ìbínú wípé ọmọ yẹn á dáa fún ẹ wo ni kókó òní sórí burúkú tún gbà.
Ìbínú ló fi sọ.
Láti sẹ́ mi ò agree pẹ̀lú.
Ẹ jẹ́ má Interject sí ẹjọ́, ẹ jẹ́ mò ń gbádùn ẹjọ́.
Ìbínú ló fi sọ. Ṣe understand báyẹn? Because tẹ bá rí reaction ẹ̀ gan, ẹ máa mọ̀ pé à bọ̀bọ̀ yìí kì í ṣe pé máa tó mi bọ̀. Ẹ mọ̀ pé ní àwọn people yìí, celebrity ni, because that's the reason why tẹ́mi fi sọ látànà pé àti Wizkid ni o, àti Ṣeun ni o, àwọn méjèèjì mo bá wọn dúpẹ́ tí àwọn táwọn tẹ̀ ń sọ̀rọ̀ táyé ń bá tó di pé tí gbogbo ayé ń bá wọn gbà, ó dá fún wọn débẹ̀ ni. Then Wizkid kò sọ́nà kankan tá a fẹ́ fi Wizkid tá a lè fi wé Fẹlá, kò possible. But Wizkid yẹn, ó sọ statement yẹn látara tara pé ah ah, ṣé nígbà tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan wọ́n ní.
Triple, triple, mi ò like comment ten comment yìí. Ẹni not ìbínú is jealous ni. Jealous fún kíni? Kíni Wizkid fẹ́ jealous Fẹlá fún?
Láti sẹ́ ẹ lè máa I'm sorry, ẹ lè máa, people's opinion is their opinion now. I mean, you cannot, because you are on a side and think everybody has to be on that side.
Ẹ so mo wá ṣé mo wá Mo wá ní kẹ́ má sọ opinion titi yín.
I don't agree with that. Yeah, but what the guy has said is nothing else. He just said that is his own opinion.
No, mo ń ka kò sí ìyẹn tó kàn. Èmi ní host, Ṣèyí man, I don't like that. Èmi ni mo host, I'm the host.
So èmi ni mò ń ka comment, ni mo dẹ̀ ń dá comment lóhùn.
Láti sinẹ́ ẹni ẹ ti sọ pé Ṣeun ló ń jealous, so ẹ just let it slide, Ṣèyí ma. Let it slide.
Ẹ no Nǹkan tí mo fẹ́ mọ̀ náà nìyẹn, nǹkan tí mo fẹ́ mọ̀ náà nìyẹn. You are very correct, Triple Ace, tó bá yẹ pé nǹkan tẹ mí nìyẹn, because Wizkid ò lè jealous Fẹ́mi ṣeun ẹni tí ò sí láyé. Kí lèèyàn jealous inú ẹni tí ò sí láyé? Tó bá yẹ pé ẹni Ṣeun jealous yẹ, you may write mi ò ẹ, you may write then. So ó yẹ máa sọ̀rọ̀ lọ.
To me o, Ṣeun yẹn, ẹ bá máa wo náà, Wizkid yìí nìkan kọ́ ni Ṣeun kọ́kọ́ ga pa sí pé bóyá pé kinní tí ọ̀bọ yẹn tí ó ti pọ̀ jù díẹ̀.
Ah. Ó yá, tètè sọ̀rọ̀ kí
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ní láti rẹ̀ ipá yẹn lẹ̀. Thank everyone.
Ẹ ṣé gan, thank you very much.
Ṣé mo lè sọ̀rọ̀, olórí ẹbí?
Hold on jọ, be renew.
Okay, sir.
Be renew, be renew. Ṣé
Hello, ẹ̀gbọ́n, mo wà ń bí o. Ṣé ẹ wà?
Ó lẹ ṣe.
Ẹ káàárọ̀ o, gbogbo ilé, ẹ káàsán o.
Aròpẹ́ lọ trash nǹkan nígbà tẹ́ ẹ̀ tètè sọ̀rọ̀.
Mr. Kofi, ẹ ṣọ́ra yín torí ẹ tí kí mi lọ́dún yìí, nǹkan tẹ́ máa fi kí mi nìyẹn.
Àṣẹ ẹ má bínú, ẹ Ẹ rántí kí mi ló fà, ẹ má bínú, ẹ̀yin náà rántí kí mi.
Anyway.
Ó dáa, compliment ma.
Same to you, sir. Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ṣe rí ọ̀rọ̀ tá à ń fà yìí, I don't think we should be dragging anything. Number one, both parties ló jẹ̀bi if we really look at it very well. Àti Wizkid o, àti Ṣeun. And one thing tí mo kàn fẹ́ ká mọ̀ is àwọn Gen Z of today, they have lost the value. They have lost it totally. The value and preservation of our culture and the history behind our culture. So when people are talking, tó bá kàn táwọn ọmọ ẹ bá kàn bọ́ sórí kinní tó ń sọ̀rọ̀, they don't know the history of people that have fought, that have tried to lay down their lives and everything for the country we call Nigeria.
Òun ni kókò máa gbé wọlé padà. Àwọn ti lọ.
So àwọn tó ń sọ̀rọ̀, wọ́n kàn ń sọ̀rọ̀ just based on kò ń ṣe gbogbo wọn náà lọ like Wizkid tó ń sọ̀rọ̀ sí, tó ń sọ̀rọ̀ pé you are better, you are this, you are that. No, it's just because they just want to make maybe the family of Fela or Fela's son gangan to feel bad about his own attitude too, because Ṣeun fúnra ẹ̀ kò ní respect. Òun gan fúnra ẹ̀, ó máa ń wá ìjà níbi tí ò sí jà ni. So you won't blame, ó máa wá jà, as he has always been.
God bless you.
He has always been like that.
Òun ló lọ wájà àwọn people yìí. Ṣẹ́rí, mi ò support mi ò ń ṣe fans Wizkid, mi ò ń gbórin ẹ̀, but òótọ́ ọ̀rọ̀ ní láti sọ òun.
But the truth
Mo rí fídíò bíi tí ẹni yìí ti lọ attack wọn force.
Mo agree láti sẹ́ gbogbo alámọ̀ pé Ṣeun
Ṣèyí
Yeah, Ṣẹ́rí
was wrong.
mà ẹjọ́ Ṣèyí mà, why interjecting now? Ṣe bẹ́ẹ̀ ni tó ń sọ̀rọ̀ ni mo ń bá mi like ẹ̀. Ah,
Ṣẹ́rí, it's just normal for Ṣẹ́rí ọmọ náà tí ẹni tíyàn bá ti ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ tó jẹ́ pé ó ti pípò wọn nìkan ló ń sọ̀rọ̀, àwọn kan náà máa dúró pé ìjọ́ tó bá ṣe déwájú àwọn agbégbóná fún ẹ.
ẹ ti sọ̀rọ̀ sí yín now.
Nǹkan tó ṣẹlẹ̀ láàrin Ṣeun àti Wizkid nìyẹn, but that does not justify Wizkid kó trash gbogbo, kó fẹ́ try, which is impossible anyway, he's just talking, but kó fẹ́ trash legacy input Fẹlá. We cannot erase it because Fẹlá ò kọrin bí àwọn ṣe ń kọrin. What people should ask themselves
Fẹlá dẹ̀ forin tiẹ̀ jà, ó jà fún fi bá ó fi jà fún masses.
yes, ni pé Wizkid, orin ẹ̀ mélòó ló lè jẹ́ evergreen in 10, 20 years to come? Because orin tó ń kọ, táwọn ọmọ ìsìnyí kọ, kọ́ jùdí, kọ́ jọyàn, kọ́ ṣáàjọ ṣe gbogbo ẹ̀. Even though Fela had people that were doing the same thing, but he was sending messages to the authorities. How many of them ló lè send message to authorities? Àwọn ọmọ yìí kàn fraternize pẹ̀lú àwọn authorities ni. So tó bá fẹ́ sọ̀rọ̀, ó jẹ́ kó fi ọpọlọ, tó bá tiẹ̀ fẹ́ address Ṣeun, ó jẹ́ kó fi ọpọlọ address Ṣeun ni. You can't trash the legacy of the person tó ní pé òun promote, because just like Mr. Kofi said, this person actually was the one that created Afrobeat. Afrobeat ẹni wọn náà ń kọ tó dẹ̀ wá ń feel pé, well, this is the person I'm following, because automatically bí mentor ẹ ló jẹ́. You will not now, because of pé bóyá àwọn fans ẹ àbí ọmọ ẹ Kò kàn wá trash ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Èmi rò pé bó ṣe jẹ́ mentor ẹ̀ yẹn, ẹ máa gbọ́ mà, bó ṣe yẹ kó jẹ́ ni pé bó ṣe mú as a mentor, bẹ́ẹ̀ ṣe sọ yìí, ó yẹ kó òun máa fight fún ẹni ẹ̀gbin tó bá fẹ́ kan Fẹlá, kó máa gbọ́n dànù, kó máa gbọ́n dànù, kó máa jà.
So
Ìwọ tó bá fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe mentor, ẹni ẹ̀gbin tó bá kan Fẹlá, ìwọ ló yẹ kó máa jà fún.
Nǹkan exactly. So gbogbo eléyìí, mi ò blame kò ṣe pé bóyá mo blame ẹ̀ totally o, because Ṣeun fúnra ẹ̀, ó máa ń tanná wájà ni. Ṣeun is so arrogant. Kò sí ẹni tí bọ̀bọ́ yẹn ò ní tó bá ti ní ẹni tó bá ti níyàn sínú báyìí tó fẹ́ ṣe kinní, it doesn't it ṣẹ́ni tó disrespect ẹ̀gbọ́n ẹ̀ Fẹ́mi gan sometime. So kò sí anybody tí ò lè disrespect, it's okay. But Wizkid náà ò bá tiẹ̀ wá tread with caution. And then I also see it in another way. Ṣẹ́rí publicity stunt náà ni fún Wizkid. Tí ò bá dá lóun náà bó ṣe ṣe yẹn náà, people won't start to talk about them. So gbogbo ẹ̀ náà, ó jọ ń ṣiṣẹ́ fúnra wọn ni. They know what they are doing, but he didn't need to rubbish Fela's legacy just because ọmọ ẹ̀ sọ̀rọ̀ sí ẹ or something. No, he didn't need to do that.
Ìbínú ló tẹ̀ Ìbínú ló fi sọ̀rọ̀ yẹn.
Yes, ìbínú ló fi sọ̀rọ̀, and I'm very sure maybe over time he might come out to apologize because orin ẹ̀ tó ń kọ, ó ṣò pé ó fi Fẹlá ṣe mentor ni.
All right. Àwọn àgbàlagbà máa ti Àwọn àgbàlagbà tó bá súnmọ́ gan á ti pè.
Ṣe understand?
Àwọn àgbàlagbà tó bá súnmọ́ gan á ti pè wípé ọ̀gbẹ́ni,
Wọ́n á ti pè because somehow too, to an extent, Wizkid is not kò ṣọmọ náà tí tí ò ní respect.
o ò lè win ìjà tó ń jà yìí o ò lè win o ò lè win ìjà tó ń jà yìí. Wọ́n á ti jẹ́ kó yẹ pé o ò lè win ẹ o. Ìjà tó ń jà yìí, o ò lè win láéláé, o ò lè win Fẹlá láyéláyé. Wọn ò bí ìyá ẹ kú kó win Fẹlá nínú ìjà tó ń jà.
Kò possible now, kò possible.
Lè win Fẹlá o. Kó lówó, kó jẹ́ òun ló ní w, kó jẹ́ òun ló ní Nigeria airport gan, kò lè win Fẹlá. Kó jẹ́ òun ló ní, kó jẹ́ Wizkid ló ra Nigeria airport tó kó ní private 20 gan, ó lè win ní legacy Fẹlá láéláyé. Ó lè win.
Kò sí ni Owó táwọn family Fẹlá ń gbà tán dẹ̀ máa gbà dọ́là.
Nǹkan Fẹlá fi orin títí ẹ̀ jà, ìwọ ò forin títí ẹ̀ jà. Ṣé ilé òun lè forin tiẹ̀ bá òun gbọ́ òun forin tiẹ̀ bá gọ́ọ̀mẹ̀ntì jà ni?
Orin mélòó gan ló ń kọ tó tó jẹ́ pé àwọn èèyàn máa máa gbọ́ in another 20 years? Kí ló ń kọ?
Ẹ nà Àwọn orin tó ń kọ Orin tó ń kọ tó yẹ pé orin ayé lòun kọ, kò ṣorin evergreen gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, is true.
Kí ló ń kọ?
Kò ṣorin téèyàn lè gbọ́ lẹ́yìn tó o bá kú tán.
Wọn
Orin yẹn ti kú náà ni. Tó bá wà láyé lórin yẹn sì mí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun sir.
Ẹ ṣé gan jàre.
Thank you.
Thank you very much. So Ṣèyí máa ṣe tún fẹ́ sọ kí n tó further phone.
Yes, that is not number one, Aleja, and mo understand. And eventually, you see, probably you are not maybe my what I was trying to pass, maybe you didn't understand it. I everything that Bruno just said is exactly what I'm saying. I have never supported Seun, and nobody is going to say that he didn't start it. But like I said, àwọn èèyàn lè máa ní control over fans is a lie. Let's not lie to ourselves. You understand? And exactly,
No, èèyàn ní control over vice because nínú àwọn fans yẹn, àwọn enemy wà nù ẹ̀ tó kàn sàṣà bẹ́ mi.
Momo, Momo.
Èmi gan, ẹ jẹ́ ká fi kékeré tọ̀dọ̀ tèmi ká fi ṣe example. Àwọn enemy, àwọn wèrè kan wà tó kàn sàṣà bẹ́ mi, tó náà wọ́n ń follow mi, tó máa ní à lóso láti snẹ́.
I understand.
Ẹ wo bá sábà ṣe give away, ẹ wo bẹ́ẹ̀rù ṣe máa ń pọ̀ lórí bíbá yìí fún give away. Ní ìsìn àṣe give away, àwọn dà?
I understand.
Àwọn dà báyìí?
I understand that is never what I was saying is let me let me let
Gbogbo àwọn tá a fún give away lọ́jọ́ kìíní àná, àwọn dà báyìí? Àwọn yẹn sásá bẹ́ẹ̀ mi. Tí ó bá jẹ́ pé wọ́n rí tí n bá ṣe ṣóun sí pé mo fẹ́ bú Ṣèyí man, àwọn tó ti mí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa fún mi support, tó máa ní àlá ti snẹ́, mo ti ń wò yín látàyè gbọ́n hàn, mo ti ń ṣe kinní kan, nítorí pé mò ń bá Ṣèyí máa jà lọ́n ṣe wá gùnkè. Wọ́n fẹ́ kí n bá Ṣèyí máa jà ni. Ẹ wo tí Saheed Òṣùpá náà gbà tó ṣẹlẹ̀ náà, wọn ò lè ní control over fans.
Absolutely. No. What I'm saying is that that would have show his stand on the issue.
Àbí ẹ̀yin comment section, ṣé mo parọ́? Ṣé mo make sense ni?
No, you are right. Latisne. I'm not saying. Let me explain. You see, putting something out would have just show where he stand on the issue. That's all. That will show the world what his true stand and affiliation is.
On that particular thing. Because you cannot let, no matter what, you cannot let people, either enemy, friends, drag you or your name, your career, your life into what you don't affiliate with, into what you don't believe in. It's just to put a word out there for everybody to see that this is where I stand on this issue. I can never disrespect Fela. Fela is a legend, is my friend, is something that I respected. That's all. And àwọn tó bá jẹ́ tiẹ̀ gangan, tó bá jẹ́ 100%, 90% ló ń ṣe gbogbo kinní yẹn, ẹ rí pé bóyá 60 àkọ́kọ́ drop náà, á kù 30%. That is what exactly what I'm saying. If he's abusing Seun from now till tomorrow, I swear to God, I wouldn't have said anything because Seun has his own issues, and that is what I'm saying.
Jerry,
That's exactly what I was saying.
Jerry, comment tí àwọn èèyàn mú dání pé Wizkid sọ, mi ò ń ṣe, mò ń sọ, mò ń là o, mi ò ń ṣe fan, mi ò lè kọ orin ẹyọ kan. Ọlọ́run, mi ì mọ̀, mi ì gbórin ẹ̀, mi ò kì í gbọ́ nǹkan tó ń sọ. Wẹ́dà dé Ìkòròdú, wẹ́dà kíníkíní kan, mi ò kì í gbọ́ nǹkan tó ń sọ. Ó yẹ yín, so mi ò gbọ́ orin ẹ̀ bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ a ní láti sọ, ó ti yé yín, nítorí mo rí bí kinní ṣe bẹ̀rẹ̀, èmi ò tiẹ̀ mọ̀ pé ó máa di rántó báyìí. So èèyàn tó ti ń búyàn, ẹ jẹ́ n play ẹ jẹ́ n wo tí n bá tètè rí fídíò yẹn, fídíò Ṣeun Kútì. Ó dàpọ̀ ọmọ ẹ̀ send, ọmọ send ẹ̀ sí mi, ọmọ gallery ni máa lọ.
Tí ń bu for 7 days, not even owó ní kókó sọ̀sà, 7 days kí Wizkid tó respond.
Ọmọ àgbà sender.
Kílé àmọ́ gbogbo yẹn, but like everybody.
Ẹ máa gbọ́.
Ẹ̀sẹ̀ tí ò bá kí ń ṣe àwọn alálẹ̀ ilẹ̀ yìí ló ní wá.
Ẹ máa gbọ́.
Tó o bá yọ, o ò lè fọwọ́ yẹn.
Ah, ta ni eléyìí? Hello, mò ń bọ̀, ẹ̀jọ̀ Má.
Olórí ẹbí. Olórí ẹbí, kí Ṣeun tó jáde, ohun tí àwọn fans Wizkid ṣe ló mú Ṣeun jáde, tó ń compare Wizkid pẹ̀lú Fẹlá. Ó yẹ kí Wizkid jáde kó kọ́ sọ̀rọ̀ pé ẹ má ever try láti compare mi pẹ̀lú bàbá mi.
Ẹ slow, kí ni tẹ fi ń gbọ́ wa? À ń gbọ́ yín, ẹ ń ó ń play back. Ok.
Gẹ́gẹ́ tí mo sọ.
Mo ti gbọ́ yín.
Ká ní Wizkid jáde, ó sọ fáwọn fans ẹ̀, ẹ má compare mi pẹ̀lú Fẹlá. Fẹlá is my father. Ṣé wọn ò ní jáde?
Alright, ẹ gbọ́.
O ò lè fọwọ́ yẹn ṣe nǹkan rere fúnra ẹ mọ́. Wàá lọ replace ẹ pẹ̀lú ojú bàbá ẹ. Wàá fojú bàbá ẹ síbẹ̀.
Ẹ jẹ́ ń ṣe bẹ̀rẹ̀.
You understand?
Ẹ jẹ́ ń ṣe bẹ̀rẹ̀.
You understand? Mo lè ní tattoo tó fi sọ́wọ́ yẹn fẹ́. Ah, ah. Ẹ̀sẹ̀ tí ò bá kí ń ṣe àwọn alálẹ̀ ilẹ̀ yìí ló ní wá. Tó o bá yọ, o ò lè fọwọ́ yẹn ṣe nǹkan rere fúnra ẹ mọ́. O ò lè fọwọ́ yẹn ṣe nǹkan rere fúnra ẹ mọ́. Wàá lọ replace ẹ pẹ̀lú ojú bàbá ẹ. Wàá fojú bàbá ẹ síbẹ̀. You understand me? Ojú bàbá ẹ wàá fi síbẹ̀ if you are so proud of him. La ẹnu talk nonsense. Ẹ̀yẹn. You understand? Mo lè.
Òun lẹ ti gbọ́ yẹn, tí mo ní lọ́wọ́ nìyẹn.
Ẹ play ẹ̀ tán. There is something to wọ́n explain nípa ibẹ̀ yẹn sí.
Part two. So ní part one mo sọ̀rọ̀ nípa page.
No. Kí lẹ wí?
Ó fẹ́ explain nǹkan tó mú sọ.
Yes O, mi ò rí full video yẹn.
Ah, CSO wa lọ gbé lọ kí CSO lọ wá wá náà, CSO ọmọ ọmọ.
Ọmọ tó bá lè bá get full video yẹn, eléyìí kò ju seconds lọ, kò ju seconds lọ.
CSO sharp sharp.
Tá a bá lè gbọ́ full video yẹn.
It's like come and boo, let's say Madam Birenew. You understand? Kí ó máa bú ẹnìkan, kọ́ni ẹ jẹ́ bóyá bí àbí káwọn fans, no, let's say Damlog, káwọn fans Damlog lórí show Damlog kọ́ bẹ̀rẹ̀ sí máa bú Latisne.
Hello.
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 Even though ẹ̀gbọ́n Ṣeun jáde, ẹ̀gbọ́n Ṣeun obìnrin yẹn náà tún jáde. Dání Wizkid kọ́ sáwọn fans ẹ̀ ni, àwọn méjì ò ní jáde. Wizkid kó ó dákẹ́. Wọ́n compare Fẹlá àti Wizkid papọ̀. Wípé Wizkid ju Fẹlá lọ, Wizkid yẹ dákẹ́. Which is not polite.
All right.
Kò wá okay.
All right.
Ẹ jọ, olórí ẹbí, ẹ má bínú. Ṣe rí tí Wizkid bá bọ́ síta tó bá Tó bá caution àwọn fans ẹ̀, ó máa dá traffic dúró. Àwọn people yìí mọ̀ nǹkan tó ń ṣe. Publicity stunt ni fún Wizkid. He deliberately did not come out, as far as I'm concerned, because tó bá yẹ kó jáde ní kinní yẹn máa stop, so kò sí wọn ní discuss wọn mọ́. Gbogbo àwọn people yìí mọ̀ nǹkan tó ń ṣe, publicity stunt ni. Ẹ má kàn jẹ́ ká máa stress ara wa. Oh, Wizkid
Benefits. That's exactly what we're talking about. For personal benefit.
Trendy news náà fẹ́, wọ́n fẹ́ trend ni.
Lórí ẹbí ẹ ti gẹ̀ tiẹ̀ ẹ ti ṣe rí, that's the word.
Or to sacrifice Fela's legacy.
Wọ́n kàn fẹ́ ọmọ yẹn fẹ́ trend ni, òun ni ò ṣe caution wọn.
Abba, Abba.
Ṣẹ́dẹ̀ rí ọmọ tó bá bú bàbá ẹ̀ níta tí ò react.
Ó mọ̀ pé bàbá ó mọ̀ pé ó mọ̀ pé bàbá tó bí òun àti Fẹlá ṣe fi Wizkid, àfi tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ jọ́mọ àlè ní Wizkid náà fúnra rẹ̀ ni.
Ah,
Ó mọ̀ pé bàbá tó bí àti Fẹlá wọn ò sínú ẹgbẹ́. Bàbá tó bí òun àti Fẹlá ò sínú ẹgbẹ́. A fẹ́ lè jẹ́ pé bàbá bàbá ẹ̀ lòun àlọ́ ló lè fi wé bàbá bàbá ẹ̀.
Ni now. Ẹ dẹ̀ lè ṣe rí, the thing is, ọmọ tó bá dẹ̀ bú bàbá ẹ̀ níta tí ò sọ̀rọ̀, tó wálé tó dákẹ́, ọmọ àlè ni.
Nǹkan tẹ́mi dẹ́ mọ̀ ni pé Wizkid kò kọ́kọ́ bú Fẹlá, kò bú Fẹlá ní beginning. Nígbà tí ọ̀bọ yìí ń bú bàbá ti Wizkid ló ṣe ní ọmọ àlè nǹkan kan ló fìbínú dá lóhùn. Kò kọ́kọ́ bú Fẹlá bẹ̀tí ńgbà tí eléyìí lọ bú bàbá Wizkid tó ní kó lọ ṣe bàbá ẹ̀, bàbá ẹ̀, bàbá ẹ̀ lòun náà ṣe wá ní ọmọ àlè kíní kan.
Ẹ lè bú bàbá mi kémi náà máa sọ̀rọ̀ máa, of course.
Ẹ ti gẹ́ ìyẹn ló ṣe dá padà bẹ́ẹ̀ yẹn ló ṣe
Máa sọ̀rọ̀ náà.
Nínú fídíò kan tí mo rí, wọ́n ní pé
fi
But he could have just restrained himself.
Wizkid ló kọ́kọ́ bú Wọ́n ní Wizkid ló kọ́kọ́ bú Ṣeun Kútì pé òun lè bá ìyàwó ẹ̀ sùn, ugly wife ẹ̀, kóun lè bá sùn. Bóun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bú pé kò dá.
Ṣe ní evidence ẹ̀? Ṣe ní evidence ẹ̀?
Kékeré ẹ̀ kí n play ẹ̀, kí n play ẹ̀.
Ó yá, play.
Àwọn kìnìún fọ́fọ́ kìnìún yẹn náà ni.
Guys, you won't believe the kind of insults Wizkid has given Seun Kuti. I want us to look at them and see whether Seun Kuti deserves the insults or not. It all started when Wizkid went to his verified X account and dropped this. "Every day, Wizkid, I
Fẹ́ fi àwọn caption yẹn wọ̀nyí ni o. Orí kìnìún X ẹ̀. Ṣáwọn èèyàn rí?
Ugly wife.
Jẹ́ ń wò.
Waiting. Guys, these are very harsh words from
Tó ti wọ ọṣọ kí n tó gbé sí kámẹ́rà o, ṣó wọṣọ?
Àṣé máa bọ́ ṣẹlẹ̀ lórí ṣé ó ní láti. Òun ni "Every day I fuck your ugly wife." Wizkid ló kọ́ sórí ọ̀dọ̀ Ṣeun bẹ́ẹ̀ o.
See the insult, "I fuck your ugly wife."
Ẹ Ṣeun ló ń bá wí, Ṣeun ló ń bá wí.
Wizkid
Ẹ òun náà ni kó tó fi tó bẹ̀rẹ̀ ìjà wọn nìyẹn.
Not Not, okay, hold on. Ṣeun lòun bá wí, not bàbá Fẹlá.
Ẹ ó yìí kọ ẹ ìmọ̀ wò lọ́nà ẹ òun náà ni pé bàbá ẹ̀ Ṣeun ní ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn, ibi tíjà wọn ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ no.
Didn't stop there.
Kò ti gé.
Minutes later, he dropped this one.
Ẹni tí comment tó ń fi hàn wá yìí, ṣé Fẹlá ló ń bá wí àbí Ṣeun?
"Fela wey dey fight
Ṣeun ló ń bá wí sẹ́ pé ibi tíjà wọn ti bẹ̀rẹ̀ nìyẹn.
God bless. Nǹkan tí mò ń sọ náà yẹn pé kì í ṣe Fẹlá ló ń bá wí.
Wọ́n wá ní pé yìí papa dey fight for freedom. Eléyìí olóṣì ẹ ṣáà rí Fẹlá fight for freedom, this fool dey fight for FC. Olóṣì ọmọ àlè. Ibi tọ́rọ̀ ọmọ ọ̀rọ̀ Fẹlá ti wọ̀ ní táwọn tó fi wá comparison fi wá wọ̀ tó fi compare wọn pé ẹ Wizkid ju Fẹlá lọ, Fẹlá ju Wizkid lọ.
All right.
Come on, sir.
Seun Kuti a fool.
Yom.
Ah, mo náà mọ̀.
Yom. Yom.
Damlog.
Kí ló rí, Mr. Ṣèyí? Kí ló rí?
Yom.
Láti náà ni mo ń bá wí.
Mr. Lati, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mo kí gbogbo ilé.
Wọ́n ní you are wrong o. Wọ́n ní you are wrong.
Gbàrà sí ẹ̀rí ẹ̀rí.
Ala.
Wọn ò ní gbà, wọn ò ní gbà.
No, wọ́n ní you are wrong o. Ó yá, mú gbọ́ yẹn sọ̀rọ̀.
Mr. Lati, ẹ káàárọ̀, mo kí gbogbo ilé.
Ẹ káàsán.
Mr. Lati, ṣe rí issue yìí báyìí, ẹ má gbé bí ẹni gbégbá ọtí. Wizkid, ìfẹ́ tó ní sí Kuti kò sí. Yàn lásán kọ́ ní ṣe tattoo yàn sára. Àwọn fans ló ń gbé ọ̀rọ̀ yìí báyìí níbi tí ò yẹ kán gbé.
God bless, God bless you.
Ó yẹ yín.
Kéèyàn tó lè yọ yẹ kó tó lè yọ tó o ya tattoo bàbá ẹ, ó lọ ya tattoo bàbá oníbàbá sára, ó love bàbá yẹn.
Ó ti ó ti ó ti Grammy tí Wizkid gbà, òun àti Beyonce, orí orin Fẹlá náà fi gba Grammy yẹn.
Wizkid nífẹ̀ẹ́ Fẹlá gan ni. Ẹ mọ̀, àwa Èkó ni wá, ó yẹ yín, àti bú bàbá yẹn ó dàbí ìkan lásán lọ́dọ̀ wa ni. Èèyàn méjì lè jà nísìnyí, ẹ gbé lékejì lónìí, kò fẹ́ da fún ẹ àbí kò fẹ́ da fún bàbá ẹ, ó yẹ yín. Àwọn èdè yẹn sẹ́, ó ti mọ́ wà tipẹ́tipẹ́. Àwọn fans ló ń fa ọ̀rọ̀ yìí báyìí níbi tí ò yẹ kán fà gbà. Wizkid ò lè bú Fẹlá láyéláyé.
Triple S, máa gbé ẹ wọlé, mò ń bọ̀.
Wizkid kò lè bú Fẹlá ní ayé ayé ẹ̀. Ó kéré gan, ó kéré, ó ti kéré gan. Ó kàn yẹ pé bọ̀n ẹ mọ̀, ìyàn kan ò lè bú bàbá ẹ̀ kó wọn náà dákẹ́. Òun ni Ṣeun Kuti fi sọ ohun tó fẹ́ sọ. So ẹ mọ̀ gbé ọ̀rọ̀ yìí bí ẹni gbégbá ọtí, ó yẹ yín. Wọ́n máa settle ẹ̀, wọ́n máa settle ẹ̀. Wizkid ò ní dáhùn, kò ní dáhùn. Àwọn fans tó ń gbé ọ̀rọ̀ yìí, ó dàbí ẹ̀yin gan, Mr. Adibẹ̀ ṣe wà mẹ́. Gbogbo àwọn fans yín, àwọn wèrè wà, àwọn ẹni tó pé wà, àwọn ẹni tí ò dá pé wà.
Fans ló dá wàhálà ilẹ̀. Ọlọ́run kì í ṣe Wizkid.
Àwọn fans ń dá gbogbo kẹlẹ̀ nílé ayé tàwa yìí báyìí. So ẹ̀yin tẹ jẹ́ star, ẹ̀yin kẹ́ mọ ohun tẹ̀ ń ṣe. Àwọn fans bá gbé yín lọ ibi tí ò yẹ kẹ́ lọ, ẹ má tẹ̀lé wọn. So ohun tí mo ní tí mo fẹ́ sọ nìyẹn. Ṣeun gan.
Thank you very much. Ẹ ṣe bọ̀jà rẹ̀. Ọ̀rọ̀ yín ní ìṣòro. Lagata Lagaslabo ṣó fẹ́ sọ̀rọ̀ ni. Triple S, kí ló ń ṣẹlẹ̀?
Sir, Ẹ káàsán everybody. Ẹ káàsán sir. Mr. Lagata everybody. Mr. Comfy, Aunty Debbie, Damlog everybody.
Ah, Mr.
Àti Mọ́míbìrì ní ẹ káàsán everybody.
Comfy.
Eh? Comfy
Tẹ́rì ẹ̀ nǹkan tí mi mọ̀ ni pé
Triple S, I will drop you now.
Mr. Comfy, Mr. Comfy.
What do you mean?
Kofi, sorry.
Eh, now you are talking.
Ṣé rí, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ẹ ṣe rí, fan náà ló dá gbogbo eléyìí lẹ̀. Ẹ mọ̀ pé ẹ Ṣeun Kuti, ó máa ń like kó máa wà ní live Instagram always, ó máa ń ṣe live. So mo rò bóyá ìgbà tó wà ní live yẹn, àwọn fan Wizkid mo ṣe trigger ẹ̀ nìyẹn. Nọ́mbà ni ẹ Wizkid bigger pass your papa. Ṣó yé yín? Òun ló jẹ́ kí Ṣeun náà máa ṣe ẹ̀kan yẹn. Kì í ṣe pé mo mí mi ò gbé sí ẹ̀yìn àwọn méjèèjì ó ṣe understand, mo kàn pín according to náà ni.
Èmi náà gbé sẹ́yìn àwọn méjèèjì, èmi gan wọ, èmi gan ti later mo understand ẹ̀. Èmi náà mi ò fẹ́ gbè sẹ́yìn ẹnìkan náà àwọn méjèèjì.
Tó ìgbà tí ìgbà tí ó dẹ̀ yá tí ibẹ̀ ní kíní sọ pé òun máa wá fún àwọn fan Wizkid FC fún 7 days. Ṣóyè yín? Ó ti wá ń bú Wizkid, ó ń bú bàbá ẹ̀, ó ń ẹ mọ̀ sort of something ó ń sọ sí i. Meanwhile dẹ̀ nìyí, tó bá ṣe pé Wizkid ò nífẹ̀ẹ́, gbogbo wa náà la mọ̀ pé Wizkid ó nífẹ̀ẹ́, ó dẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀, ó nífẹ̀ẹ́ family yẹn totally, ó fi wọ́n proud, I understand, even to the extent kò yá kíní bàbá ẹ̀ sára, cartoon Fẹlá ló fi sára, you understand? So so mi àwọn family Mr. Seun yẹn, Fẹlá, ó yẹ kán ti warn Mr. Seun pé you have to stop it, I understand? Wizkid ò sọ̀rọ̀, fan ló trigger kínní yìí, ṣóye yín? But nobody caution him. And Wizkid nìyí, gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa, ó máa rúnyàn sílé rún, ó máa tabalé tabóko lọ́rọ̀ ẹnu Wizkid.
Èmi ò mọ̀ pọ̀rọ̀ ẹni ò dáa ọ̀ ilẹ̀ jẹ́ ká mọ̀, èmi ò mọ̀.
Ẹ tó bá ṣe pé ẹ máa ń lọ sí Instagram or Twitter dáadáa ni, ẹ máa mọ̀ pọ́rọ̀ ẹnu Wizkid ò dáa. Ó máa even David, ẹ mọ̀ kó tó máa ń ṣe fún David ni, tí David bá wá fún, tí fan David bá wá fún lẹ́ẹ̀kan ẹ̀ ní 100 times, ẹ̀ẹ̀kan tóun bá wá, gbogbo Nàìjíríà ló máa mì gbogbo. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ fún Ṣeun yìí náà. Bọ̀bọ́ yẹn ò sọ̀rọ̀, ó keep mute. Nǹkan tẹ́mi ṣe like Wizkid ní among them all because he's very quiet person, kò ń sọ̀rọ̀ anyhow tí nǹkan yẹn ò bá ṣe, ẹ understand? Ṣé ń push ẹ̀, ó lóun máa lọ fún 7 days kìíní fún òun ló fi ń drag ẹ̀ lórí Instagram. Ó máa tán live, máa tán live, máa drag bọ̀bọ̀ yìí. Ìgbà tó wá blast ẹ̀, ó blast ìyàwó ẹ̀, ó ní ugly wife, ó bú ọmọ ẹ̀, ó bú even, ó tún wá sọ fún pé I even now I even bigger than your papa, ìyẹn Fẹlá. Mr. Seun gogogogo no push ẹ̀. Meanwhile, àwọn ilé ò tí máa caution Seun pé you have to stop this. Ó mọ̀ pé ọmọ yẹn òun sọ̀rọ̀, ó mọ̀ pé ó respect family wa, so ó wá trigger nísìn, internet wa gbiná. Wọn wá ní ẹ Wizkid kò ní kinní kan, àwọn Gen Z wọn ṣe. Ẹ mọ̀rọ̀ yìí ti wá di ọ̀rọ̀ Gen Z àti àwọn old, àwọn tó ti dàgbà ju àwọn Gen Z lọ. Ẹ̀hìn, àwọn yẹn ni tí wọ́n bá ń gbọ́ orin Fẹlá, ó máa ní meaning létí wọn, but Gen Z kò lè ní meaning létí ẹ̀. So ó wá ti di kí àwọn yẹn
Wọn ò sí láyé nígbà tó kú, wọn ò sí láyé, wọn ò mọ nǹkan tó mean.
Exactly. So ọ̀rọ̀ yẹn ti wá di ẹ̀ ta ló bigger than, ṣe orin wo ló make sense, orin nǹkan tó dẹ̀ lè fi win ni pé ṣé Gen Z pọ̀ ju àwọn old People yẹn tó ń listen sí Fẹlá lọ, Fẹlá lọ, or Fẹlá ló old, àwọn Fẹlá cargo yẹn, season wọn yẹn, bóyá àwọn náà pọ̀ ju àwọn Gen Z lọ. Ọ̀rọ̀ yẹn ti wá di gbọ́n mi sí omi ò tó báyìí, but all is public.
Àwa ní Fẹlá cargo yẹn o.
Ẹ ń pè káàbò, mo sọ pé Gen Z ni
Ṣé ti gbọ́?
Ẹ má bínú.
Mo sọ pé Gen Z ni.
Ẹ má bínú.
Yes, àwa ní Fẹlá cargo.
No ma, because orin Fẹlá kò ń dùn létí mi.
Ẹ ó dán ẹ ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Ẹ understand? Mi ò mọ, ó kò máa ń dàbí pé wọ́n máa ń lo agolo papọ̀ ni, but àwọn àgbàlagbà yẹn, wọ́n máa understand ẹ̀ dáadáa.
Mo máa rógo o.
Ẹ má bínú.
Ee, ẹ má yẹ káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ sọ yìí o.
Ó ti yé wa. Àti ní pé Triple S yìí, ọmọ bóyá bí ọmọ 1980 àbí 1990 ní Triple S.
Òun ni spokesperson àwọn Òun ni spokesperson àwọn Gen Z. Triple S.
Gen Z Pro Max.
Àwọn
Gen Z Pro Max.
Àwọn 90s nìyẹn. Ó ti yé wa.
Ẹ mo kí gbogbo ilé o. Ẹ má bínú rárá tí mo ń dẹ́yìn lẹ́ẹ̀kan yẹn ni. Ẹ ṣe rí.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Ẹyẹ ẹ̀pọ̀n méjì àbí sẹ́yìn ẹ̀pọ̀n méjì ni.
Irọ́, Mr. Kunle, ṣe rí ọ̀rọ̀ Ṣeun Kuti àti
Èmi láìpẹ́ bọ́ọ̀lù ẹ̀pọ̀n yẹn o, bọ́ọ̀lù ẹ̀pọ̀n
ẹ̀rọ Ṣeun Kuti àti Wizkid yìí, ṣe mọ̀, like gbogbo everybody ṣe give opinion wọn are always gonna be different. Gbogbo àwọn ní the same thing, and bóyá gẹ́gẹ́ bí bàbá àti ṣe sọ pé regardless of how we see it, the truth still have to be told. Nǹkan tó máa ń fa téèyàn bá jókòó ẹ̀jẹ̀, téèyàn bá trigger èèyàn, èèyàn ò kì í mọ nǹkan tí ẹni yẹn fẹ́ ṣe or tó máa ṣe padà láti fi respond or retaliate. Ìgbà tí wọ́n sọ nǹkan tó dùn mí sí, tí mo wò, tí mo farabalẹ̀ pé òkè, nǹkan tó sọ yìí dùn mí, èmi náà máa wá bí ẹ máa ṣe assignment nǹkan tó máa dùn ẹ́, èmi náà máa fẹ́ ṣe padà fún ẹ. But above all, ibi tèmi ti máa rí little error Wizkid ni pé Wizkid should have just continued to drag or abuse Seun and not even join the wagon with what the fans are saying. Ṣe rí báwọn people yìí ṣe wà yìí, àwọn artists, àwọn olórin yìí, mo súnmọ́ wọn. Gbogbo nǹkan tó bá ń rí lórí social media ló máa wọ́n máa ń rí, ó dẹ̀ máa ń dùn mọ́ wọn nú tó bá ti ń ṣe gbàásgbòs yẹn. Ẹ lọ wo record, ṣebí Wizkid ṣẹ̀ṣẹ̀ release orin kan ni, àbí? Orin yẹn ó jẹ́ láti ó láti fly, ó láti lọ, àti wọn ò bá pariwo orúkọ yẹn, orin yẹn ò ní lọ. Ṣe ti understand? And where Mr. Sheyiman was coming from, to my best understanding, I think I would be on that little line with Mr. Sheyiman, because ṣẹ́rí táwa bá ṣe wà ìbúra láti níjọ́ kí dáná ní platform yìí tí ewúrẹ́ nílé ń bú yín gbà yẹn, tí ẹ fẹ́ jáde tẹ̀sán sọ pé à ẹ táwọn fans ní ẹ búra láti ẹ ignore wọn. You listen to your fans, ẹ gbọ́ pàtẹ́lẹ̀ jáde síta, ẹ address wa pé ẹ má worry, ẹ má worry, iyọ̀ tógun kọ́.
O ò lè fi generation tèmi wé generation Wizkid.
No, kò jẹ́ ti Wizkid mo fi ń sọ yìí, mo kàn fi ń sọ ìyẹn.
Ara nǹkan tẹ́ Bẹ́ẹ̀mi ṣe máa gbọ́, bẹ́ẹ̀mi ṣe máa ronú ó yàtọ̀ sí bí bọ̀bọ́ yẹn ṣe máa ronú.
Ẹ bẹ́ẹ̀ ni. Bùrọ̀dá láti bọ̀, mo kàn jẹ́ kẹ́ mọ̀ pé àwọn people yìí wà in the known of what is going on.
Ó ti yẹ.
Ṣẹ́rí tí Wizkid bá ṣe, tó bá jáde or kókò post nǹkan ẹyọ kan pé ẹ̀yin tèmi, àwọn tó máa gbọ́ á gbọ́, àwọn tí ò ní gbọ́ wọn ò ní gbọ́, but the majority of àwọn tó máa gbọ́ yẹn, ó máa pọ̀ ju àwọn tí ò ní gbọ́ lọ, because á jẹ́ kó ìwọ tó ti yá tattoo bàbá sọ́wọ́, tó ti dúró ń dúró pé bàbá ló fẹ́.
Ẹ yẹn ló fi jẹ́ pé Fẹ́mi ló ṣeun yẹn ló provoke ẹ̀.
Ẹ òun ẹ bùrọ̀dá láti òun ló fi wá jẹ́ pé kò jẹ́ kí Wizkid ever even say that ọ̀rọ̀ kó join wọn láti sọ pé òun bigger ju Fẹlá lọ àbí nǹkan kan, just to get back at kínní.
Tẹ́ bá rí ẹni wà.
No, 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 you can't say that. Tá a bá ń sunkún àmà ríran. Ìwọ tó múyàn as your ìwọ ẹjọ ẹni sùúrù sà, ìwọ tó múyàn as your mentor, kò múyàn as pé bàbá mi lélẹ̀, ó ya tattoo ẹ̀ sọ́wọ́.
100 Lagata.
Tá a bá torí epo jẹṣu, a máa torí iṣu jẹpo.
God bless you. Ipò.
Kó wá ṣépè fún Ṣeun, kó máa mú sọ́wọ́ gan. You are entitled to do that. Wàá jẹ́ kó yá àwọn tiẹ̀ pé ẹ wo, a lè disrespect bàbá o, Aníkúlápó Kútì, irọ́, kò sí nǹkan tó jọ. He will continue to be my mentor, he will continue to be my father. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, but then inú bíbí náà, kò sẹ́ni tó ní manual fún un. Get so kọ́kọ́ jẹ́ kí Wizkid tó bá lè wò ó pé okay, you know what, kó pa bó wá bá ṣe máa panú ẹ̀. Ṣéun is a troublesome maker, ẹni tó máa jí, tó máa jí, tó máa sí Instagram nsìn, tó bá tọrọ aláàdù lọ́wọ́ G-Babe, tí G-Babe ti ta aláàdù fún, Tó ti gbé sára, á kàn máa wẹ́n tó ń fẹ́ mú sọ́wọ́ ni. Á dẹ̀ máa yí loud ẹ̀ tó rà lọ́wọ́ G-Babe, á máa yí lórí platform yẹn bẹ̀ náà ni.
Ṣe ẹ Lagata.
Mr. Lagata, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀.
Olórí ẹbí sà.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ ìjọ.
Okay.
Ó yá, ó yá.
Ṣe rí ẹ ní sùúrù máa pé kọfí fún yín nísìn.
Ó yá jọ. Kọfí kọ.
Now, ọ̀rọ̀ mi máa gba ọ̀nà tọ̀. Ẹ jẹ́ ká jọ wò é níná. Point of correction, ṣé wọn ò kò bu Wizkid nígbà tí wọ́n bẹ̀rẹ̀ drag? Àwọn fans ló ń ta sí.
God bless.
Kò lọ fún Wizkid àtọ̀ òun. Àwọn fans tó ń jáde tán comment ibi tí kéṣe mo follow mo tó bá wà, tó bá tán láìfẹ̀, mo máa ń gbọ́ nǹkan tó sọ. Kò lọ fún Wizkid. So Wizkid ló jáde ló bú bàbẹ̀ ẹni náà. Wizkid ṣe ó made a lot of mistake. Ẹni náà ó ti fi orin bàbá yẹn jẹun, tó fi ṣe album jáde, jẹ́ pé ó go far, tó fi make owó. Táwọn family bá gbé copyright lé ẹ lórí, yóò mọ èyí tó máa san fún wọn ni. Ìtẹ̀yìn òní tí ò lè dánwò nílùú tó wà UK tó jókòó sí yẹ Amẹ́ríkà, kó lọ jí orin olórin kan, kó lo everything, ó mọ èyí tó máa san fún family wọn ni. Wọ́n wò pé ah, ọmọ wa ní kinní kan ó ló beat bàbá wọn, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, ṣe mẹ́ta tó lò. Burna Boy tó náà fi jáde, tó fi dìde nìyẹn. Ẹni tó lo orin ẹ̀, kì í ṣe pé ó kàn mú kíkíní ó lò tẹ́ pé we beat everything, slang everything, gbogbo ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ ló lò ló fi gbé orin jáde. Tó lò ó, tó máa gbé copyright lé lórí, family bá sọ pé no, tó máa gbé lórí ẹ̀, ó mọ ìgbésẹ̀ tó máa san ni. Ìyẹn wà níbẹ̀ now.
Ta ló ṣe yẹn? Ta ló ṣe yẹn?
Fún Wizkid náà.
Wizkid ní ẹ̀gbọ́n.
Ó lórin Ta ni?
Wizkid.
Yẹ mo rí bàbá, mo rí lórí bàbá tó lò ní.
Fẹlá tó onífẹlá tó lò tóbi mẹ́ta láti sílẹ̀ like three or four ló lò.
Ó pọ̀ gan.
Tó fi blow, tó fi make owó.
Ó ti pọ̀ jù. Ó ti pọ̀, òun ló òun ló lo orin Fẹlá jù.
Àwọn family dẹ̀ Àwọn family dẹ̀ sí ẹ lẹ̀, wọ́n welcome ẹ. Now, ẹ jẹ́ ká jọ wá put it this way: ìjẹ́ wọ́n bí ẹnìkan dání Jamaica kó sọ pé òun lórúkọ ju Bob Marley lọ?
Bob Marley lọ. God bless you.
Tí wọ́n ti ní wọ́n ní yìí nípa, wọ́n tún ní yìí nípa padà nù.
God bless you.
South Africa lásán lọ sọ pé olórúkọ ju Lucky Dube lọ.
Shaka ọ Shaka Shaka.
Wọ́n á yín ẹ̀ bọ̀n, wọ́n á pa ẹ́ dànù ni. Ṣé àwọn gbà mi dẹ̀ blame everybody, àwọn gbà bàkú rẹ̀ because nísìn tí P Square bá sọ̀rọ̀ nísìn, tí àwọn Two Face bá sọ̀rọ̀ nísìn, ẹ máa ní old timer ni wọ́n.
Gbàkúgbà ni.
Ẹ ní fún ẹ fún
Wọ́n ní Fẹ́mi approve it.
Ẹ tó bá ẹ máa gbọ́ mi, tó bá ìta ebi ìtọ́jọ́ kọrin ló rap yìí, ìtọ́jọ́ kọ nìyẹn. Fẹ́mi approve kọ́ mi kí mo sọ, ẹ gbàgbé pa Fẹ́mi approve. Ṣé Fẹ́mi nìkan ló ní bàbá ni? Tí sẹ́yìn bá lò approve kí wọ́n jọ wọ́n mọ bàbá jọ níwọ̀n náà. Fẹ́mi nìkan ló ní bàbá, onìkan kọ́ ló ní bàbá. Ṣé wọ́n lè sọ pé òun ò gbà? Wọ́n jọ máa Kí ló kọ olórí ẹbí kan ọ̀rọ̀ ogun bàbá wa owó fọwọ́ sí mi.
Òun lólórí ẹbí wọn náà.
Ó dẹ̀ wà entitled sí legacy
Olórí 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 ẹbí.
Wọ́n jọ lẹ́ka tù sí ni wọ́n máa jọ pín sí ìdí ọ̀rọ̀, ìdí méjì ni wọ́n máa pín sí.
Fẹlá náà.
Tó bá jẹ́ ọ̀rọ̀ kí ló tó fi kàlàkùtà lẹ̀, ó kàlàkùtà lẹ̀ fún òun ṣeun tó filẹ̀ fún gbà tó yẹ pé jọmọ tán jọ ń drag ẹ̀, kí ló tó kú filẹ̀ fún tó lọ fáìn tọ̀dọ̀ tiẹ̀, tó lọ fáìn new strike, kí ló gbọ́ tó gbélẹ̀ fún nígbà tó jọ drag ẹ̀ nítàjọ lẹ́tọ̀ọ́ sí ni. Náà tó bá ó dẹ̀ pé orin ló fi dìde, ló fi make owó, ló ó pay way fún ẹ.
All right.
Now, bàbá yẹn, ìwà àti kíní wájọ ń drag ayé, ẹ jẹ́ ká jọ put it this way: Wizkid sí ní bàbá láyé náà. Irú Portable ẹni kó wá jáde kó máa drag bàbá Wizkid, kó máa ṣépè fún bàbá Wizkid, so inú ẹ̀ máa dùn. Kó máa drag bàbá Wizkid, kó máa ṣépè fún bàbá Wizkid. Àwọn tó support Wizkid ní sí inú wọn máa dùn sí fún bàbá Wizkid. Ẹ tó wá fún ẹni kó lọ fún. Now, ó gbé tattoo bàbá ẹ̀ sára, báwo ṣe máa fi tó bá ń sùn pẹ̀lú bàbá kíní bàbá ẹ̀ tó yà sára ẹ̀? Now, ìgbà tó máa bú ìyàwó ẹ̀ náà, ìwọ náà ló kọ́ wá fún ìyàwó ẹ̀, ló wá fún ọmọ ẹ̀. Bọ̀bẹ́ ò kọ́kọ́ bu àwọn fáṣẹ lógún.
Mr. Kunle Mr. Kunle, ẹ jọ nǹkan Nǹkan ẹ̀kọ́ tí mo kàn fẹ́ sọ, nǹkan tí kò bá ti dá ìgbogbo kìíní ká ní Wizkid ti jáde ìgbà táwọn fans ẹ̀ ti jáde fún fún Fẹ́mi.
Tápò fẹ́ ṣe right ni. Kó sọ fún àwọn fẹsẹ̀ pé ẹ má bú bàbá o.
Ẹni sùúrù, ẹ sì máa sọ̀rọ̀ tí ẹ̀gbọ́n, ẹ jẹ́ kẹ́gbọ́n yìí parí tiwọn, ẹ̀jọ̀.
Kó sọ fún àwọn fans ẹ̀ pé ẹ má bú bàbá o, kó wá fún Ṣeun straight fún rẹ̀.
Ó yẹ ẹ̀gbọ́n Kúnlé tẹ́ ti délẹ̀.
Ṣeun ní kọ́kọ́ bàbá yẹn bí náà, ó bí àwọn tó pọ̀ náà. Irú máa ń ọmọ Fẹ́mi náà nìsín tó jẹ́ ọmọ Fẹ́mi, kó náà jáde kó bẹ̀rẹ̀ sí kó kékeré tọ́mọdéjọ fẹ̀yìn méjì lẹ̀ wọ́n lọ́wọ́ ọmọ Fẹ́mi sí. Tọ́ bá ní kó ọjọ́ kó instrument lé lọ́wọ́, ẹ fi keyboard lẹ̀, ẹ fi anything lẹ̀, ẹ fi instrument lẹ̀, tẹ máa digital one tẹ́ lò yẹ kọjọ kó normal face to face instrument, kó lè play anything. Ó dẹ ó kọ bàbá yìí ló fi jẹun lọ. Kí ló kàn sí láti pé kí o ṣeun, o wá fún mi, màá wá fún ẹ, ẹjọ́ búra yín, ẹjọ́ fagbó ni, ẹjọ́ fagbó yóò kẹjọ búra yín. Kí ló kan bàbá ó igi mú jìnnà sórí náà? Tí wọ́n bí dákó lọ gbé musa àwọn rich schools lamẹ́ríkà lásán, àwọn bọ̀ àwọn snow dog kó lọ ta sí wọn pé òun bí gàdá wọn ní wọ́n á máa yìnbọn pa nìyà kó dánwò UK lásán gan, àwọn tó jẹ́ star UK.
All right.
Ẹ jẹ́ olórí ẹbí, ẹ jẹ́ nǹkan sọ nǹkan díẹ̀.
A máa fi ẹ máa fi àwọn tí Máa fi àwọn ti Nàìjíríà máa fi wọn tayín àwọn tó yẹ ìgbà tí Fẹlá ń jẹ́ Fẹlá, ibo ni bàbá sí, ibo ni bàbá Wizkid wà gbà tó ń jà fún tí bàbá tí Fẹlá ń ta sáwọn gọ́ọ̀mẹ̀ tó ń bá àwọn Babangida gbogbo wọn fà, àwọn Ọbásanjọ́ fà, bàbá Wizkid wà, ibo ló ń wà?
Ó ti tó, ẹ̀gbọ́n Kúnlé, àti gbọ́. Ṣé Wizkid ti ever wọ́n ti ti mọ́ police station rí, not to talk of prison?
Àdé àti pé òun bí ó bú Fẹlá ni bàbá Wizkid tó àti Fẹlá jọ jẹ́ pé wọ́n tàn bá jọ jẹ́ age mate bí ọdún 5 kìíní náà.
Bóyá ó ti tó, bọ̀dà Kúnlé.
Yeah,
Bàbá tiẹ̀ tó wà láyé yẹ, ibo ìgbà tí Fẹlá ń jà káàkiri tó ń jà fún human rights, ibo bàbá tiẹ̀ wà? Kí ni bàbá tiẹ̀ achieve?
A ti gbọ́, bọ̀dà Kúnlé.
Bros, nǹkan ẹyọ kan tẹ́mi kàn fẹ́ fi sí náà ni olórí ẹbí mo èmi ò mo fi bẹ́ẹ̀ blame Wizkid, mo dẹ̀ tún blame Wizkid.
Gbọ́.
Wizkid ni kò bá ti dá ìkíní ìgbà tí, torí ìgbà tí Ṣeun kọ́kọ́ jáde, Ṣeun ò ta sí Wizkid direct. Àwọn fans Wizkid gangan gangan náà bẹ̀rẹ̀ gbogbo rubbish. Anytime tó bá ti rí Ṣeun, the first thing tó máa sọ is, "Wizkid is better than your dad." Jọ Wizkid ti gba ògo lọ́wọ́ daddy ẹ̀ most times. So ìgbà tí
That's true.
Ṣeun dẹ̀ ó ti dúró pẹ́ enough tí Wizkid gangan gangan tó jẹ́ tó jáde wá address àwọn APM pé next time if you ever want to talk, don't ever, I know you guys love me as a fans, don't ever mention Fela's name. That's my father, that's my mentor, that's somebody everybody look up to. You can talk to Seun, whatever, but Fẹlá tó ń dárúkọ yẹn, ó ti darúgbó jù fún legacy Fẹlá. Mo ò rí any artist ní Nàìjíríà or Africa tó lè bá. Fẹlá is like Bob Marley in Jamaica. Kò sí artist kankan ní Jamaica tó ti make orúkọ tó lè ever jáde wá sọ pé òun bigger than Bob Marley. Kò sí artist kankan. Wizkid ni kò bá ti rọra jáde sọ wọ́n àwọn fans ẹ̀ pé, listen, tẹ́ bá fẹ́ ta sí Ṣeun, ẹ ta sí Ṣeun, ẹ fi Bàbá Fẹlá lẹ̀. Kò sọ yẹn. So ìwọ tó bá ń bú táwọn fans ẹ bá ń bú daddy mi, mo ò lè dúró tí máa wù ẹ́ now. That means pé o mọ̀ ń pa ẹni. You're okay, you are okay, you are okay with it.
Approve it. You approve that message. Yes.
Pé o sọ ma bú daddy mi and you call my dad your mentor. You're a fake person. Ìwọ tó bá pe daddy mi ní mentor ẹ, pé ẹni tó look up to ni, ìgbà táwọn fans ẹ ti jáde tó ti dárúkọ ẹni yẹn ló ti jẹ́ jáde tó tètè warn wọn pé, listen, mo mọ̀ pé love me, do not go for that person. Kání Wizkid ti jáde tó ti warn àwọn Wizkid FC, kò ní long tó yìí. Ṣéun gan ò ní dárúkọ Wizkid, talkless pé àwọn fans ẹ mọ̀.
Ètí wá di yamso ní ìsìn báyìí, ó ti di ìjà ní, ó ti di kíní.
That is not pàtẹ́wọ́ now.
Ẹ mọ tó fọ́ nìsín ni VDM ti jáde fún Wizkid àtàwọn fans ẹ̀ báyìí nìsín.
Ẹ jọ, mo fẹ́ gbọ́ VDM náà.
Ah, méjì ló ti ṣe nísìnyí. Ó sọ ẹyọ kan, ó kọ́ sí kan tó fi analyse everything. Second, ó wà padà sẹ́lẹ̀ kì tó blast gbogbo wọn, àwọn fans. Ó tí kò ti di yam scatter báyìí nísìnyí. Ó yá kí Rate àti àwọn AFC kan fèsì ara wọn kan wọn àwọn tó lẹ́mi lóyún tó léèyàn lẹ́yìn.
Now, bí ẹni pé ó approve message yẹn ni now.
Message yẹn, that's what it is. It's like ó approve message nǹkan tí kò yẹ sọ̀rọ̀ sí ni kò sọ̀rọ̀ sí matter yẹn.
You approve the message. Nǹkan tó mean nìyẹn.
Gbà tó wá bú ẹ èkíní yẹn pé ó wá di pé ó ń ṣépè fáwọn fans ẹ.
Kó tó second one yẹ ṣẹgbọ́ ẹ kọ́ play first one tí VDM kọ́kọ́ ṣe kó tó ṣe second one, lọ́kọ́ ṣe kókó tó ṣe second one.
Different genre. Reggae, you see Bob Marley, you see Lucky Dube, you know.
Bluetooth connected.
It's the only country that don't have music legend. You know why? And for this reason, all right, you see, Nigeria is the only country in the world that don't have music legends.
Yes.
Nigeria is the only country in the world. America, they have their Dr. Dre. When it comes to dancehall, Jamaica, they have their Benny Man, different genre. Reggae, you see Bob Marley, you see Lucky Dube. Nigeria is the only country that don't have music legend. You know why? Because this place, they don't call them music legends. They call them past glory. And for this reason, they have constantly disrespected people that we should idolize, people that we should respect. Person like LD Don no go fit talk for any matter of this country because they go call am past glory. If African China talk, they go call am past glory. If Plantation Boys talk, if P Square talk, if Remedies talk, if Tony Tetuila call them, Jazzman Olofin, call them nice.
Ted ní Fẹlá. Fẹlá ń play gbogbo instrumentals.
Instrumental wo lẹ́yìn máa ń kọrin sórí beat ni? 3 minutes orin lẹ́yìn máa ń ṣe. Fẹlá ń ṣe long minute, wọ́n ń ṣe 45 minutes làwọn máa ń ṣe ń gbáyé tiwọn. 45 minutes ní cassette, àbí mo parọ́ ni?
100 Latisne, absolutely.
45 minutes ní cassette láyé ìgbà yẹn. Bẹ́ẹ̀yìn 3 minutes, orin 3 minutes lẹ́ máa kọ, tó jẹ́ pé chorus kan náà lẹ́ máa ṣe throughout. Chorus kan lẹ́ máa ṣe. Number one, ò lè bá Fẹlá ń bẹ̀ yẹn. Number two, Fẹlá ń play gbogbo instrument, ó ń play trumpet, keyboard, guitar, everything ló lè fọwọ́ kàn. Ó ò lè bá ń bẹ̀ yẹn. Ṣé wọ́n lè play ẹ̀? Ó ò lè play ẹ̀. Fẹlá wọ́n ń play live. Live ni Fẹlá máa ń play tó ti máa kọ́kọ́ rehearse. Ẹ̀yin máa ń kọrin lé orin tẹ́ ẹ ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ fi ń gbowó káàkiri gbogbo Europe. Bẹ̀ Fẹlá, live làwọn máa ń play. Ṣé wọ́n lè play live 45 minutes? Ṣé o lè play live 45 minutes alone? Fẹlá, ò lè meet up pẹ̀lú Fẹlá tó máa fi kú. Tó bá jẹ́ káwọn fans yẹn tiẹ̀, wọ́n máa tiẹ̀ pa ni, wọ́n máa tiẹ̀ pa ni. I'm just telling you this advice: go and rewrite your wrong. O ò lè bá Fẹlá jà kó o win láyéláyé. Kí Fẹlá máa mú gbókó pẹ̀lú pátá, ó jọ àwọn tó jọ lójú, ó jọ wọ́n lójú bàjẹ́bàjẹ́. O ò lè bá Fẹlá jà kó o win, ó kéré sí Fẹlá. Àwọn bàbá wa Wàsíù Àyìndé gan, wọn ò lè fira wọn wé Fẹlá láyéláyé.
Láyé.
Wàsíù Àyìndé gangan ò lè jó, wọn ò lè jó ní ìsìn kan náà wá bẹ́kúnbẹ́kún kí Wàsíù Àyìndé wá sọ pé òun great ju Fẹlá lọ.
Láyé.
Ah, wọn ò tí bí Alhaji Wàsíù Àyìndé dáa kán sọ bẹ́ẹ̀.
Wọn ò bí da láyéláyé láyé.
Alhaji Wàsíù Àyìndé tó jẹ́ pé àwọn ló lórí gbogbo lọ́wọ́ yìí ní Nàìjíríà, àwọn kan ní second in command. Alhaji Wàsíù Àyìndé ní second in command nínú music industry ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Wàsíù Àyìndé ò lè yó ní ìsìn kọ́ náà wọ́n wá bẹ́kúnbẹ́kún torí pé gbogbo nǹkan tó ti àkwáyà yẹn, kọ́ wá sọ pé àwọn ti wà òkè ju Fẹlá lọ. Wà láìtara wọn ò tó bẹ́ẹ̀. Ìwọ ọmọ kékeré tó jẹ́ orin 3 3 minutes lẹ fi ń gba mílíọ̀nù káàkiri, orin 3 3 minutes lẹ́kọ̀ọ́ máa mẹ́m lórí orin, lẹ́kọ̀ọ́ máa mẹ́m lórin tẹ́ ẹ ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn ti mọ̀ ọkọ, ẹ̀kọ́ máa kọ́lé lórí ni. Fẹlá ń play live ló ń kó kiri gbogbo lifetime. Fẹlá, live ní gbogbo nǹkan ẹ̀, kò mẹ́mù lórí orin, kò kí ń ṣe. Ṣé o lè ṣe? O lè kọrin one hour, kó play live one hour? Wọ́n lè kọrin one hour lórí stage? O lè kọrin one hour live one hour? O lè ṣe? Wọn ò tí ì bí ẹ kú torí ẹ ṣe rí, ẹ ṣe rí.
Latisne.
Thank you very much.
Èyí tí mo kàn wá láìka àwọn ọmọ supporter àwọn AFC bá àwọn gbogbo Davido and kò yẹ tán máa ń supporter àwọn hip hop yẹ. Èyí tí mo kàn gbádùn gbogbo wọn sí ni pé wọ́n ń ṣe òrì wọn dọ́dọ̀ àwọn ọmọ onífújì ẹbí kó káwọn fásitì wá ní pé ẹ Wizkid better ju Òṣùpá lọ àbí Pasuma. Wọn pa àwọn yẹn ò gbádùn àti tìbílẹ̀ gbogbo ẹ̀ náà máa fi wá fún gbogbo wọn. So wọ́n ń ṣe òrì wọn dọ́dọ̀ àwọn onífújì yẹ pé ẹ better ju Pasuma bí Òṣùpá lọ, wọn kàn máa lé wọn pa ni. So àwọn tó mọ̀ pé hip hop ẹgbẹ́ náà ẹ.
Tó bá jẹ́ pọ́n gbọ́n ní sẹ́rí, mo ti sọ́lẹ̀ nǹkan ìyá Wizkid tí ò sí láyé ni tó bá pẹ́ yẹ wà láyé Kò ní jẹ́ kó pa ọmọ òun, wọ́n fẹ́ pa ní nǹkan tó ń tì sí.
Lagata. Lagata, sáré play kí ni ẹ, mo fẹ́ give message because mo fẹ́ jí Convention TV, iṣẹ́ tẹ rán mi.
Early grave ló ń lọ.
Mo ti jí Convention TV ṣẹ̀ṣì wá ń bí mà, iṣẹ́ tẹ rán mi lórí ọ̀rọ̀ Damlog.
I don't want to jive you here tonight, my friends, brothers and sisters.
Abàmì ẹ̀dá.
I want to present myself.
Lagata.
Sir.
Bá mi pọ́ọ̀sì náà, jẹ́ n sáré drop message fún Mummy Confession TV lórí ọ̀rọ̀ Damlog.
Bọ́lá tí a bímọ.
Yẹ, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ jọ one by one. Lórí ọ̀rọ̀ Damlog tí wọ́n ní kí n lọ láti fi lè kọ́ ti owó iyebíye tí wọ́n ní ó máa ná bíi 6 million àbélò náà pè lánàá tán ló máa ná mílíọ̀nù láti fi lè kọ́ tiẹ̀ jọ, láti lè kọ́ tiẹ̀ off, ká má ná tó yẹn. Òun ni mo ṣe ní kó lọ ṣe páálí. Now, Wọ́n ti wá bá a rí ẹni tó máa àti lè ṣe, wọ́n lè ṣe páálí sí 3.5 now. Tó bá ní páálí 350 náà fẹ́ bá a ṣe páálí ẹ̀ ní passport office. Tó bá rí 350 right now, ó máa ṣe páálí, wọ́n á dẹ̀ bá mú páálí ẹ̀ lọ fún lọ́hùn, because ẹni tí ó mú débẹ̀, ó ti sọ páálí ẹ̀ nù, ó ti sọ páálí ẹ̀ nù. Copy nìkan ló ní, ó tiẹ̀ dúpẹ́, ó tiẹ̀ lucky tó ní copy ẹ̀, ó ti sọ páálí ẹ̀ nù. So 350 náà fi máa bá a ṣe páálí ẹ̀ nù. Tó bá ti bá a ṣe tán, wọ́n á dẹ̀ bá a post ẹ̀. The only thing tó kàn máa ṣe ni wọ́n á dẹ̀ bá a process bó ṣe máa kúrò ńbẹ̀ yẹn. Kò ní lè ná up to three point something million tọ́nú fẹ́ máa wá yẹn. Tó bá ti ní páálí lẹ̀ ní ìsìn, tó ti ní páálí ẹ̀ lẹ̀, ó ti tán. So páálí ẹ̀ kẹ̀lẹ̀ rẹ̀, ó dẹ̀ máa, ó máa start fresh ni, ó máa start new páálí ni. So ó máa start fresh ni, kì í dẹ̀ ń ṣe páálí tó máa, páálí tó tí lè lò ni, kì í ṣe pé bóyá fake páálí, no. Àwọn immigration náà ló máa bá a ṣe, lọ́ máa bá a ṣe ní 350, wọ́n á dẹ̀ bá post ẹ̀ sí ibẹ̀. Kà jẹ́ bó ṣe jẹ́, ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kó kọ́kọ́ lọ sort páálí yẹn náà. Tó bá lè sort páálí yẹn, then ó ti go to go nìyẹn. So àmọ́ a bọ́ sí next step. So kà jẹ́ bó ṣe jẹ́ o, that's the message. Ṣé ó yé yín? Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? So the only thing tẹ́ máa bá ṣe, ẹni bá lè ràn lọ́wọ́ fún páálí, tó bá lè ràn lọ́wọ́ fún páálí, so kó lọ ṣe páálí yẹn. Tó bá ní 350 ń sìn, wọ́n á put in fún within one week, páálí yẹn á jáde. Tí páálí yẹn bá dẹ̀ jáde, wọ́n á fi DHL gbé lọ fún un. Ó kúkú
1.2 miles. Use the right lane to take the exit toward I-678 North, Van Wyck Expressway.
Láìpẹ́. How are you, my love?
American Museum wà ń bíbá, Fẹlá wà ń bẹ̀ o. Wizkid ò sí ní museum ń bíbá yìí o. Fẹlá wà ní museum bíbá ìta ló ń wo tán ló ń wo.
Ẹ máa tún gbọ́, ẹjẹ́ tún ṣọ́ọ̀ṣì á dá fún yín.
Mandela wà ń bẹ̀ náà o.
Láìtàn láìtàn, ṣé kí n tún dá ní Dublin Trinity College.
Ó gbé trumpet dání báyìí tó ń fún trumpet.
Ẹ máa gbọ́ mà.
American Museum, Fẹlá wà ń bẹ̀ o.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ láìtàn. Ṣe rí ní Dublin bí báyìí, Fẹlá ni first dúdú tó máa kọ́kọ́ lọ sí school ní Trinity College ní Dublin. Fọ́tò Fẹlá ó wà ní Trinity College wa ń bì báyìí. Òun ni first black student tó wá kàwé nínú Dublin, tó wá fi owó kàwé nígbà tí bíbá ẹ̀ sì jẹ́nu gbó. Fẹlá wá kàwé bí. Níbo ni Wizkid ti kàwé? Ṣé Wizkid tiẹ̀ ti parí ìwé? Ṣó parí ìwé gan dòní olónìí? Ṣó lọ school mọ́ dòní olónìí? Ẹ dá mi lóhùn, ẹ̀yin fans Wizkid. Ṣé Wizkid parí ìwé ẹ̀? Ṣó ní ó ní kí ni wọ́n máa ń gbà ní Nàìjíríà yẹn?
Tó parí school cert sef.
Kí ni degree tó máa gbà? Ṣó ní school cert? Ó mọ bí Fẹlá ṣe kàwé ní Dublin tó, ó tún kàwé London náà o. Ìyẹn kàn ń kàwé kiri ni. Ó tún kàwé náà London o. So ọmọ, kí ni ká ṣe jọ? Kí ni ká ṣe, ọmọ? Kí ni next step o? Kí ni next step kẹ́yìn lè bọ́ sí next program tá a fẹ́ ṣe? Ẹni tá à ń ok, ṣé pé ká kọ́kọ́ san 350 yẹn náà?
Yẹ ká kọ́ raise owó pálí yẹn kọ́kọ́ ṣe yẹn. One after the other.
Ok, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣàánú Damlog láti bá a gba pálí ẹ̀, ká kọ́kọ́ gba pálí náà step by step. Ẹ get, kó kọ́kọ́ gba pálí ẹ̀ náà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ assist ẹ̀, Deborah jọ yá mi bí báyìí náà, mò ń bọ̀, á gbé ẹ wọlé padà jọ, jẹ́ ń gbé ọmọ wọlé, òun lọ rẹ rẹ́rùn rẹ́rùn.
Ẹ ṣe. Ah, bọ́dà láti ewó lọ rẹ rẹ́rùn rẹ́rùn sí. Ah, bọ́dà láti kò dẹ̀ dá o.
Àwọn èèyàn tiwantiwa.
Àbí ewó tún lọ rẹ rẹ́rùn rẹ́rùn sí.
Òun lọ rẹ rẹ́rùn rẹ́rùn.
Nǹkan tó bá wù yín kẹ́ ẹ pè mí, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàánú Damlog o.
Ẹ̀yin lọ rẹ rẹ́rùn rẹ́rùn.
Nǹkan tó bá wù yín kẹ́ ẹ pè mí.
Ee, ọmọ.
Wọ́n ní kẹ́ check message yìí, ó ti ń wọlé, ó ti ń dún gbọ̀ngàn.
I will pay the money.
Àkáǹtì wo la fẹ́ lò báyìí?
Ah, ẹnìkan ti san owó, ẹ má worry. À lówó mọ́.
Wow. Ṣé kò wá tó?
Ẹnìkan ti sanwó ẹ̀. Abiroya ti sanwó. Abiroya ti sanwó. Abiroya náà máa san.
Abiroya, ẹ ṣé gan ni o. Ojú òní tí ẹ̀yin náà, ẹ ṣe, ẹ kú àdúró tí ẹ kú gbogbo gbà wá o.
So now ó ti send.
Damlog Gbọ́dọ̀ sí Damlog gangan dà kò sí mi ìbáṣà.
Kò sí ń bì wá lọ send show sí.
Ok.
Ẹ̀gbọ́n Kúnlé, ẹ̀yà wa ń bì báyìí. Ah, kíṣẹ́ ni ló pè ń sìn.
Mo wà ń bí báyìí, mo wà ń bí báyìí, mo wà ń bí báyìí. I'm happy, thank you very much.
Kí ló ń ṣe? Ṣé ó ń rẹ́rìn-ín àbò ń sunkún? Ọmọ.
Gbọ́ yín sà. Ah, Abiroya, ẹ ṣé gan ni o, ẹ ṣé, ẹ kú àdúró.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Abiroya, ó ti sanwó. Àwọn ọmọ mi ká dẹ̀ bẹ̀rẹ̀ owó tí owó ẹni bá fẹ́ ṣàánú lórí kó máa wá owó.
Damlog, bóyá gbẹnu sí máìkì o, Abiroya ló ṣe kíní yẹn fún ẹ o.
Ṣé kò lè sọ̀rọ̀ ni?
Ẹ fún ẹ fún ẹ fún 1 minute. Ẹ fún 1 minute. I think she's emotional. Just give her a minute.
Ok. Ṣèyí máa coordinator, coordinator sọnù.
Àwọn èèyàn kọ wá o. Níbo náà tún tòsí lẹ́nìí? Ẹ̀yin Fẹlá.
Ah, àmọ́ o, àmọ́ o, èmi ní èmi gan gbà èmi gan gbà èmi.
Abàmì ẹ̀dá for life ni. Abàmì ẹ̀dá for life.
Ẹbí tí mi sọ̀rọ̀ látàrí mo ya dúró sẹ́yìn torí fans Wizkid ni mí.
Ẹ káàsán. Mo wà ń báyìí, brother.
Bẹ́ẹ̀ ó mọ̀ pé Wizkid fuck up náà.
Ó fọ́pọ̀.
Tó bá yẹ pé ṣeun tó bá ṣeun ni tó bá ọ̀dẹ ni kò mọ́ bọ́ yẹn ń jà, ìjà ẹbí ló ń jà.
Even gan bọ̀dá
Ó yẹ kó o gbàpò tí kò jókòó ti generation ẹ̀ gangan kó o bá ṣe ń fà á.
Anybody ò tiẹ̀ ní dá sí wà láì. Báyìí ṣe wọn ló ń bá jà.
Wọn ò ní dá sí wàhálà wá ní kó kó fún wa, wàá rérò lẹ́yìn ẹbí wèrè, wàá rẹ́ni tó máa gbèjà ẹ.
Wọn ò ní dá sí.
Bẹ́ẹ̀ ó wá lọ́bù Fẹlá, à ó lè win ni o.
Èmi bí mo ṣe wà yìí, mi ìmọ̀ orin Fẹlá kọ bọ̀dá láti.
Ó lè win láéláé, ó lè win, ó lè win. Kò sí bí wàhálà kí bàbá ẹ̀ gan join ní hand, ẹ lè win ni o. Fẹlá, ah, Fẹlá Aníkúlápó.
Mi ìmẹ́ni tó tì jàre, mi ìmẹ́ni tó tì. Ta ló ń tagbó fún Wizkid náà?
No, no, no.
Ta ló ń
Lọ rewrite wrong ẹ, o wrong o. It's better go and rewrite your wrong.
Bọ̀dá láti ta ni weed plug yìí ni Wizkid?
Ọmọ Ọmọ, èmi ni dealer Wizkid.
Ta? Ẹ̀yin lẹ á ọ̀ Arífá ló kó bá Wizkid.
Hold on. Ẹ mọ mi bó ṣe rè.
Torí a ní láti mẹni tó ń supply ẹ̀.
Hello, olórí ẹbí.
Ẹ ra mà.
Sir, ẹ kú ètò. Mú kí everybody o. Mo kí mummy Convention TV o.
Àwa ni ẹ mọ̀.
Olórí ẹbí, mo kí yín o. Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà o. Ọlọ́run àtúnlé àtọ̀nà yín ṣe o. Ah, gbogbo àwọn ìyá wa tó ń ṣe dáadáa, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀ o. Ah, Abiroya, lágbára Ọlọ́run, the Lord will bless you, will make his face to shine upon you and be gracious unto you. You will not lack, you will not fail, you will not fall, you will not falter. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dun àwọn èèyàn nú, àrídùnnú tí yín náà ní dìbàjẹ́ o. Lágbára Ọlọ́run, ẹ máa pẹ́ nìkan, igba èèyàn, countless people ló máa dá yín lóhùn. Lágbára Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ wá ń fi sílẹ̀ tẹ fi ń pa gbogbo àwọn èèyàn lẹ́rìn lórí platform yìí, Ọlọ́run ò ní èṣù ò ní pa yín lẹ́kùn o.
Amen.
Lágbára Ọlọ́run, gbogbo ibi táwọn ọmọ yín wà, ibi tó ẹ sèso sí, lágbára Ọlọ́run á máa sèso rere o. Tẹ bá ti ń mú, á máa pọ̀ sí fún yín ní ọwọ́ yín ò ní kùn sàlẹ̀ àpò. Ẹ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Lágbára Ọlọ́run, ẹ ní ràrìn rà, ẹ ní ràrìn sọnù.
Àṣẹ.
Àwọn ọmọ yín ò ní ṣe kòǹgẹ́
Àṣẹ.
Àmì mà.
àṣetà àmọ́ lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè.
Àmì mà, àmì mà, àmì mà.
Àṣẹ Ifá.
Ẹ máa pẹ́ nìkan, igba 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 ẹgbẹ̀rún ènìyàn ló máa dá yín lóhùn lágbára
Àmì mà.
Àmì Jésù.
Àṣẹ.
Ọlọ́run. Gbogbo àwọn tẹ wá ń ṣe é fún, ọ̀nà ayọ̀ lomi gbégbà wọnú àgbọn, wọn á sọ èso rere fẹ́yìn náà
Àṣẹ.
Ọmọ.
lágbára Ọlọ́run. Ẹ ní jẹ̀bi lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè.
Lọ́pọ̀.
Lágbára Ọlọ́run, ilé yín á máa rójú, ọ̀nà yín á máa ráyè. Ẹ ní ṣàìsàn, ẹ ní dẹ̀rọ àrùká lágbára Ọlọ́run, torí pé ẹ ti pa ìkan nínú wa, ẹ ti pa lẹ́rìn lénìí.
Àṣẹ.
Ibi tẹ́ ẹ lọ́kùnrin sí orí àwa yín rí, ibi tẹ́ ẹ lọ́kùnrin sí orí àwa yín rí lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo àwọn bàbá wa náà, Ọlọ́run ò ní gbàgbé yín o.
Àmì kún fàyà kún àmì Ifá.
Táò.
Ọláláì làwà lákọ̀ọ́tà bílábílà
Ìlàlà
Bílà bìlálì ilé azim.
ìlàwọ̀ láti àtúbọ̀ máa ṣàánú fún yín. Ẹ ṣé, olórí ẹbí.
Àmì.
Àmì o.
Ẹ ṣé sà.
Àmì. Àmì.
Ẹ ṣé gan mà.
Yes sir.
Àmì náà.
Ẹ ṣé gan mà. So now, Damlog, bá public sọ̀rọ̀.
Ẹ káàsán sá, ẹ káàsán ògbólé. Ẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọpẹ́ mi látọrí ẹ Mummy Confession TV. God bless you ma. Ìyá mi, ẹ ní dààmú lórí ọmọ bí máa ń sọ, ẹ dẹ̀ ní sunkún, ẹ ní tàràkà o lórúkọ Jésù. Mummy Abiroya, hey, thank you very much. Wọ́n ní pé ọlá bàtà ló módò ṣàn.
No, bó ṣe ń sọ fún ẹ for the first time, máa gbọ́ kó yá ọmọ bóyá fẹ́ torí kẹ́ ẹ lè mú lóore.
Bẹ́ẹ̀ni.
Mummy Confession TV ló pè mí. Mo kàn sọ pé ẹnìkan pè mí, ẹni tó pè mí gangan wípé ẹ lọ ń sọ̀rọ̀ lórí platform kan, wípé àwọn dẹ̀ máa wò ó pé ọ̀dọ̀ mi lẹ wà, nǹkan kan ìgbà kan ọ̀kan. Mo ní ẹ bá mi sọ anything, abẹ́ bá mi sọ tẹ́lẹ̀.
No.
Mummy Confession TV ló dá a sílẹ̀ kó yá mo bóyá fẹ́ dúpẹ́ personally lọ́dọ̀ wọn. Àwọn náà dálẹ̀ o, àwọn náà dálẹ̀ o.
Ìyá wa ni wọ́n, àwa náà mọ̀.
Wa ni wọ́n bọ̀dà láti ẹ ṣe òun náà mo kọ́kọ́ mú ọpẹ́ mi láti ọ̀dọ̀ wọn. Mummy Abiroya, wọ́n ní pé ọlá bàtà ló módò ṣàn, ọlá bàbá ọmọ ló mọ́ wọn yan, ọlá olórí ẹbí náà mò ń jẹ, mo dẹ̀ ń jẹ ọlá Ọlọ́run látara wọn because ìjọ òmòdébí ẹ dẹ̀ fi ìfẹ́ àti àánú ẹ fi gbà mí nípa kò ń ṣe bí ọ̀rọ̀ sísọ mo mọ̀ ọ́ sọ, kò dẹ̀ bí kankan tó special kan mò ń ṣe mí báyìí, àmọ́ ẹ fi ìfẹ́ yẹn láti ara olórí ẹbí ẹ fi gbà mí. Ẹ ṣé gan, mo really appreciate. God bless you ma. Lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀ ní sunkún, ẹ̀ ní tàràkà lágbọ́rọ̀ Ọlọ́run, wọn ò ní gbókùn yín wálé o. Ẹni tí ó mọ̀ bàtà ìrìn àjò yín, tí ó mọ̀ tẹ́ yín ṣe ìrìn àjò ayé yín, kò ní béèrè pé báwo lẹ̀yin ń ṣe é. Ẹni tí ò fi nǹkan pamọ́ sí yín lọ́wọ́ kò ní béèrè, wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀ ní jẹ̀bi o, ẹ̀ ní tàràkà kẹ́yìn ayé yín, ẹ̀ dẹ̀ ní sunkún lórí ọmọ lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo òṣè yín, gbogbo ìlàkàkà yín lórí àwọn ọmọ yín lágbọ́rọ̀ Ọlọ́run, ọwọ́ yín ni màá fi jẹ́, ẹ̀mí ni màá fi jẹ́.
Àmín Ọlọ́run.
Tó bá tásìkò àti jẹ́, ẹ̀ ní fàárẹ̀ ara jẹ́ lórúkọ Jésù lágbọ́rọ̀ Ọlọ́run. Mo really appreciate gbogbo orí tó fẹ́ dìde, tó fẹ́ ràn mí lọ́wọ́. Ẹ̀ ní rí dààmú o. Mi ìbámọ̀ kí n má ṣòro èyí fún dámì kò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run. Ẹ̀ ní kábàámọ̀ pé fẹ́ ṣeré fún mi o. Ẹ ṣé gan, mo really appreciate. God bless you everybody.
So now, kíní ti san Abiroya, ó ti san ti credit account yẹn, ó ti credit 350 as promised.
Thank you.
So the next step now, báwo ló ṣe fẹ́ kúrò ńbẹ̀ yẹn? Tó bá ti rí páálí, ṣebí ticket ló kù. Hello?
Bẹ́ẹ̀ ni, ticket àti overstay.
Èèlò ló overstay?
Àmì ò tí mọ̀, àwọn tó ń ṣe ń bẹ̀ náà máa lọ bá, máa béèrè, máa sọ fún yín.
Ó yá lọ. Ṣé wọ́n máa mọ̀? Ṣebí páálí tuntun lélẹ́yìí, ṣebí wọ́n hàn lè mọ̀ pé overstay náà, ṣebí páálí tuntun náà fẹ́ ṣe.
Àwọn embassy máa béèrè báyìí jẹ́, máa béèrè nǹkan gbogbo ẹ̀ lọ sí pọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tó bá fẹ́ béèrè náà, ti ní páálí ẹ̀, páálí ẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀.
Ẹ kọ́ máa sọ fún wọn náà nìyẹn pé mo ti ní pálí, pé mo kàn fẹ́ gba stamp.
Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ pé páálí ẹ̀ ti wà. So now, kí ni next step ní kó wá get back sí mi lónìí sọ́la.
Okay sir.
So wàá lè mọ next step. That is that about that. Ẹ Lagata.
Àrífà máa wà ń bí bàìkẹ́.
Ẹ torí arífá náà ni.
Àlẹ́ mi, èmi ni dílà Wizkid.
Hello, brother Lati.
Ọ̀pẹ́ ilẹ̀ ń supply ọ̀bọ yẹn ní weed.
Lọ ló ń sọ fún.
Yà ò bá lára mu.
No, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, no, ó ṣẹ̀ṣẹ̀ ń gba kànáà ni, ó ṣẹ̀ṣẹ̀ ń gba kànáà ni, ẹ má fọ̀.
Congratulations, Laga la Arifa, congratulations on your newborn baby. Ṣé ọkùnrin ló bí àbóbìnrin?
Akọlù gidan bí bọ̀dá mi, ọkùnrin lèmi náà.
Má sọ bẹ́ẹ̀ yẹn o. Ọkùnrin àtobìnrin gbogbo ẹ̀.
Ẹ jọ.
Mo ti ta sí Ṣèyí mà.
Ọkùnrin méjì lèmi ní àtobìnrin kan yẹn kọ̀, but gbogbo wọn ló gbé ọmọ mo ń tà àti sọ.
Akọ la bí o. Ẹ ṣé gan, bọ̀dá Láti, thank you so much.
Congratulations.
Now, ẹ̀yin audience, number two, torí mi ní pẹ́ máa lọ.
Yeah, thank you.
Ẹ̀yin ọlá ni kò mọ Arífá. Ẹ jọ, ẹ̀yin tiwa, tẹ bá sì like Arífá, tẹ sì fẹ́ràn Arífá, tẹ rántí iṣẹ́ tó ti ṣe rí, tẹ rántí ìhà tó kọ sí public náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ rántí pé òun náà ti forí ara ẹ̀, ó ti fi fọ́ àgbọ̀n bíbá ẹ̀. Ẹ jọ̀ọ́, ó nídìí blessing yín.
Fún ìkó àti ṣèkómọ lọ́la. Bó bá tiẹ̀ jẹ́ ẹran lẹ lè rà fún ẹ ní àtòrí platform, bó tiẹ̀ jẹ́ ògúnfe kán fi pẹran súná. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ẹ. Ẹ jọ̀ọ́, ẹ má ní mò ń gbé gbogbo ẹ̀ wá, òun nìkan náà ni. So Ọlápọ̀ jẹ́ na my loyal boy tó jẹ́ pé kò rude sí mi rí. Bí gbogbo ẹ̀ ṣe rough and tough gan náà, kò ti torí ẹ̀ kó tó wojú mi, kò wojú mi rí, kò wojú mi rí. Tẹ́yìn náà bá dẹ̀ mọ̀ pé kò wojú wa rí ń bì báyìí o, ó lè máa ṣe wèrè ẹ̀ ń bò mí o. Bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ń bí no, na wa Àrífà, na we get Àrífà for here, na we get Àrífà for here. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bless ẹ̀. Mọ́mí Convention TV àti Mọ́mí Lighton àti Mọ́mí Bírì New àti etc, àtẹ̀yìn tí mi lè dákọ, àtẹ̀yìn tí mo mọ̀ tí mi fẹ́ dákọ yín, mo dẹ̀ mọ̀ mi fẹ́ dákọ, mi fẹ́ máa kọ́ yín. So nìyẹn mo ṣe kọ́kọ́ pé àwọn dìmídìmí, àwọn foundation member wa, ara wọn ni Bírì New, Mọ́mí Confession TV àti Mọ́mí Adéwùnmí Adéṣídà. Ó ti yẹ yín. Ẹ jọ kájẹ bó ṣe jẹ lágàtà bá mi endorse ẹ.
Ẹ má bínú, mo wà lórí kọ̀ọ̀kan ni, so mo wá low volume yìí sìn, so ẹ má bínú, mi grab nǹkan tẹ́ sọ pa mọ́ mi béèrè ni o, ẹ má bínú.
No, ọ̀rọ̀ Àrífà ni mo ń sọ pé kán bá bless Àrífà.
Oh, Arifa.
Kò mọ̀ bó tiẹ̀ jẹ́ ògùn kálẹ̀ rẹ̀.
Arifa sọ fún mi. Arifa o, congratulations o. Ọlọ́run á wọ, Ọlọ́run á dá sí o. Ọmọ alálùbáríkà, Ọlọ́run á bá wa sọ á jẹ́ lórúkọ ọmọ lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí a rí ìbànújẹ́ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ayọ̀ abara tíntín náà ni. Gbogbo àwọn etí tó ń gbọ́ wa ní wákàtí yìí àti ojú tó ń wò wá tí wọ́n ń wojú Ọlọ́run fún ọlẹ̀ inú fún ọmọ, Ọlọ́run á wọlá aláǹṣílẹ̀ yìí, á bá wa fi ọlẹ̀ inú á sọ sínú ìyàwó wọn lágbára Ọlọ́run, á pèsè ọmọ lálùbáríkà fáwọn náà. Àrífà idán, congratulations o. Ah, ó ga, àwa ti dẹ́pọn bólẹ̀ akọlù gidan bí idán gangan. Àrífà ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo àwọn ọmọ tó ń wá ní wákàtí yìí, afọlá tarífà yìí tọrọ. Gbogbo àwọn tó ń wá ọmọ alálùbáríkà lórí platform yìí tí wọn ò lè bá ìdálàyè kankan sọ, Ọlọ́run ọlọ́jọ́ èní á wọlá pé bẹ́rẹ́ bí arífà ṣe bímọ yìí, Ọlọ́run náà á ṣe tiwọn náà fún wọn láyọ̀ àtàláfíà. Gbogbo àwọn tó diwọ́ disẹ̀ sínú ní wákàtí yìí tó wà nílé ìwòsàn báyìí báyìí, tí wọ́n ń rọbí lọ́wọ́lọ́wọ́ báyìí, ọlá súnmọ̀sẹ̀ bí yansara kó máa lọ bá wọn níbikíbi tí wọ́n bá wà ní wákàtí yìí. Kò bá jẹ́ hospital ni, kò bá jẹ́ ilé ìwọ ọmọ ni, ibikíbi tó bá wà, kò bá jẹ́ ilé náà lọ wà ní wákàtí yìí, béwé ṣe ń jábọ́ lára igi tí ò nígi lára, kọ́lọ́hún jọ gbogbo nira ewu ọmọ náà sí o. Thank you very much.
Ó ṣé gan idán mi. Thank you so much, everybody. I really appreciate. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ayọ̀ náà á kárí o. A máa máa rí nǹkan rí bára wa ṣe ni o. A ní gbọ́ láburú síra wa lágbára Ọlọ́run. Àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fọ́mọ náà, Ọlọ́run á ṣe nírọ̀rùn. Àwọn tó láyé á ṣe nírọ̀rùn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much.
Alpha, iṣẹ́ ti yanjú ẹ̀. Ẹni ṣo làgàtà ṣó ti ṣe tán.
Mo wà lórí aago ní sà.
Ẹ jọ̀ọ́, ẹ bá support Àrífà, ẹ jọ̀ọ́, for tomorrow. Ẹ bá fún ní
Bẹ́ẹ̀ ni, èmi náà mo fẹ́ support Damlog náà, then máa support Arifa náà. Mi mọ bẹ́ẹ̀ fẹ́ ká ṣe sà. So ok, èèyàn kan béèrè pé account details oríkè lẹ́wà ẹni bí ọkàn mi nìyẹn idán. Yeah, so èmi náà support sà, tẹ́ bá ṣe ṣe sà lára tí.
And ọmọ àwọn
Ọ̀rẹ́ mi rẹ́rùn rẹ́rùn, mo wà lẹ́gbẹ̀ẹ́, mo lẹ̀ pọ̀ mẹ́jàre. Ó yá, mo lẹ̀ pọ̀ mẹ́.
We gallant, we mount here.
Ẹ wọ́n ń béèrè account number down Àrífà o.
Account number tí yín àbí Tarifa?
Tó fẹ́ lo account ẹ Àrífà, Àrífà o, tó fẹ́ ká bẹ́ẹ̀ lo account mi àbí o fẹ́ lo account?
Bọ́dá láti bọ́dá láti ẹ jẹ́ kí gbogbo ẹ No, ẹ jẹ́ gbogbo ẹ wá sọ́dọ̀ yín, èyí máa get back sí mi, bọ̀dá Láti.
Bọ́dà láti mọ́mì ní kẹ́ check WhatsApp.
Ah no, bọ̀dá mi, ẹ̀yin ni o. Ah no, anything, mo fi gbogbo ẹ lẹ̀ fún yín, bọ̀dá Láti.
Táwọn èèyàn bá rí máa gbọ́, táwọn èèyàn bá rí account ẹ, wọn ò ní fẹ́ turn up. Tí wọ́n bá rí account mi, wọ́n máa bẹ́ẹ̀ turn up.
Bọ̀dá Láti, ọ̀dọ̀ yín mo fi gbogbo ẹ lẹ̀ fún yín sẹ́, mo fi gbogbo ẹ lẹ̀ fún yín, bọ̀dá Láti.
Nǹkan tá a ṣe ń ṣe nìyẹn. Ah, mo ń bọ̀ ọ̀nà kí n tó gbé síta. Mo ń bọ̀ o. Mo ń bọ̀ o. Ẹ fún mi ní a minute o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa support Àrífà. Ẹ mọ̀ pé àwọn àbúrò mi tí mo ní online ni. Lẹ́yìn Làgàtà ní first son mi ní Làgàtà, kó tó wá kan àwọn Àrífà. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n pọ̀ báyìí tẹ́lẹ̀, àwọn tó jákù lélẹ̀ ayọ̀ ṣàkùṣàkù kúrò nù ṣàkùṣàkù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi support Àrífà.
Báríkà lé wa báríkà.
Ok, Àrífà.
117.
Àrífà ńlá jogún. Mọ́mí Confession TV ní kí n fẹ́ ní 100,000.
Ah, thank you, ẹ ṣé gan màámi, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o, thank you so much ma. K-Crown àìjẹ́.
Tó ti yẹ ìyẹn bẹ́ẹ̀ yẹn, bá mi kọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọmọ 100,000. Damlock mi lè pa ọmọ ìwọ gan mọ́, mú pen kó bá mi kọ́. Damlock.
Ẹ brother Latio, ẹ mọ àwọn
Sá.
Àní mú pen kí wọ́n máa kọ́lẹ̀.
kan àwọn kan lórí platform yìí náà, wọ́n lè má jẹ́ kẹ́ mọ̀, àwọn kan ṣe graduation lánàá. Gbogbo àwọn tíyàwó wọn, tí ọmọ wọn ṣe graduation ní Nàìjíríà, wọ́n á fi ṣe nǹkan dáadáa o. Bó tẹ̀ jẹ́ pé ìlú yẹn ti bàjẹ́ bọ́, Ọlọ́run á gbàdúrà wọn, Ọlọ́run wọ́n á fi rí nǹkan rẹ̀ fi ṣe o lágbára Ọlọ́run.
Má rí nǹkan rí
Ọlọ́run á ṣàánú ìlú yẹn.
Ṣé lórí platform yìí?
Àwọn mo rí àwọn kankan tó post láti ọ̀dọ̀ yín náà, tó post orí kinní wọn tíyàwó wọn ṣe irú K-Crown náà, ìyàwó ẹ̀ ṣe graduation, àwọn èèyàn lóríṣiríṣi ṣá, wọ́n ṣe graduation lánàá. So Ọlọ́run á bá dúró tì wọ́n, Ọlọ́run wọ́n á fi ṣe nǹkan rere o. Nàìjíríà la máa rí medical doctor tó jẹ́ pé bábà ló padà ṣe àbí Uber. Ọlọ́run ní ṣe ti yín bẹ́ẹ̀ o. Ọlọ́run á ṣílẹ̀kùn ayọ̀ fún yín o. Á gbá láàánú pàdé yín o. Ẹlòmíì á ṣe lọ́ọ̀yà lórí ìdí school, ó lọ sí one year law school, ó ṣe everything, ó padà ṣe bábà ni. Ọlọ́run ní ṣe ti yín bẹ́ẹ̀ o.
Àbí kó tiẹ̀ tó bá ṣe bábà àti ó ti dà tí ò lọ ṣọ̀kadà.
Àbọ̀kadà àbí kọ́ di yahoo boy.
Jẹ̀fẹ́ account
Àbọ̀jẹ̀ lè lọ di benefit boy bíi Làgàtà kọ́ lọ ṣàánú.
Account yẹn ò ṣó, account ò ṣó, wọ́n ń béèrè account number
Ọ̀ account tí mo ti pín sí bíbá yóò ṣe òkè. Ẹ jọ̀ọ́ bá mi kọ 2174969505 Zenith.
Tún pè náà.
217.
207 àbí 217?
217 217.
No, má fi ta ló pé one one, èwo ni two one seven?
Ta ló kì í Pe one uno la máa ń pè bíbá uno due tre.
Ṣe ń sọ ni uno.
Uno. Uno due tre.
Ẹ nà ọmọ Spanish ni. Ọmọ Spanish ni ọmọ.
Two 17 496 95 zero five.
Mo ń dúró, mo ń dúró. Landlord ìwọ náà bá. Ok, Àgbékẹ́ ti kọ́ 2174969505.
Zenith.
Bẹ̀tẹ̀ bá mi ẹ kọ Zenith mọ́ kọ́lé mọ́.
Zenith Àtàndá láti Àtàndá Ifá láti ìjọ ò lè máa lọ change orúkọ yín ní báǹkì wa. Ẹ máa lọ add Ifá mọ́ ọ, Ifá láti.
Kí ló Lọ bá mi change ẹ̀. Ṣé dandan ni kí n change ẹ̀ lórí ID mi ni?
Ẹ lọ́kọ̀ ẹ máa stamp ẹ̀, mo rò pé ẹ máa tún súná yín ṣe níjọ́ birthday yín ni. Ó máa
Òrìṣà.
Ẹ̀yin ni ẹ wá o, mo fẹ́ máa ń kára o, mo fẹ́ ṣèkó mọ́ o.
Kò sí Kò sí wèrè, ẹ̀gbọ́n.
Èyí mà, mo fẹ́ ṣèkó mọ́.
Ṣé change of name kọ́ mọ́?
Ẹ mo fẹ́ tún kó mọ́ mi ṣe.
Ẹ nà.
Ìyẹn ò lè. Ah,
Àwọn daddy mi àti mummy mi, wọn ò ṣe kó mọ́ mi dáadáa, mo fẹ́ tún kó mọ́ mi ṣe.
Ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ ẹ check o, àbí ta lélẹ̀ Akeem Razak, kí ló mean by ṣé check náà lélẹ̀ àbí mi understand.
Okay now.
Ah! Kí leléyìí?
Kí leléyìí láti sinẹ́? Expire breast leléyìí náà.
Ọ̀dà láti bò lẹ ti máa ń rélé náà.
Expire leléyìí náà.
Ciao ciao ciao.
Facebook ni. Ẹ wo yan bó ṣe gùn láì ṣọyàn ajá.
Ó lágbára. Bọ́lá láti yan kán kọ check síbẹ̀, mi ìmọ̀ báyẹn ni ẹ support ní Akeem Razak.
Check check kẹ̀. I should check. Check what? Mo ń bọ̀ jẹ́ wọn.
Ẹ ṣáà lè check.
377 wà ń bẹ tẹ́lẹ̀. Jẹ́ n wò ná.
Ó ní ciao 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 ciao.
No, before that, ciao ciao.
No, check ni tòótọ́ o. Ah, check ni.
Mo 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 rí ciao ciao náà, àwọn aráàlú mi nìyẹn, mo ti ń ciao wọn náà bẹ́ẹ̀.
Mo rí 20,000 kan.
Okay, thank you, Akeem Razak. Thank you very much, sir.
20,000 ó jẹ́ 120.
Ọlátóyìn, èèyàn kan náà ní I have sent 20K for Arifa.
Bóyá 20K yẹn ni mo rí yìí o.
Olúwatóyìn.
20K kan ni mo sì rí o. Jẹ́ n tún sign in kí n tún sign wọlé. 20K kan ni mo have sent 20K for Arifa. Bóyá òun náà ni 20K tí mo rí. Òun náà ni. Òun náà ni 20K tí mo rí. Ẹ tó kọ check pé ṣe check ṣe spell check kọ yẹn.
Ẹ mo rò pé wọ́n ṣe mistake lèmi ṣe bá wọn pè lára.
Èmi náà rí mi comment yẹn. Ẹ jọ ẹ jọ ẹ jọ yá yá yá.
Account number yẹn ló ń rò yẹn o. Àrífà, níbo la ti ń bọ̀ wá jẹ sùn ọmọ sìn? Ẹ ká gbórí wọlé ni.
Mami, ẹ máa bọ̀, gbogbo àyè ló gbà yín.
Ká gbórí wọlé.
Ẹ máa bọ̀ ọmọ, inú mi tiẹ̀ máa dùn, ẹ máa bọ̀ ọmọ.
Orí ẹran lèmi máa ń jẹ, orí ẹran súná.
Ah!
Ọmọ mi ìṣeré o, màá wá díẹ̀ mi wá fún yín details
Bọ́dà láti ó yẹ
Ẹ jọ ṣe ẹ ti gbọ́ ní news.
Kí lélẹ̀? Bọ́dà láti.
Èmi ṣáàtì yín lélẹ̀.
No, ẹni tó gbé yìí jẹ́ ń lọ ka comment náà.
Kò possible náà.
Nígbà kan ti arrest.
Ìyá ò ṣẹ̀ náà, ta náà ṣẹ̀?
No, wọ́n ti mú o.
Really?
Wọ́n yeah, wọ́n ti arrest ẹ. This is the best for her.
Mọ́mí Olúwatóyìn.
Ẹ ṣe ṣe believe pé AI ló máa jẹ́?
Ah, mo gbọ́dọ̀ celebrate ẹ̀.
AI ní jàre.
AI kọ́.
Sister Debbie.
AI kọ́.
Ah,
Ah,
AI kọ́. Jẹ́ ń pe ẹnìkan náà. Mò ń bọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ọmọ ọ̀tá náà arrest.
Mi, àǹtí mi, àǹtí mi.
Àǹtí mi, àǹtí Àrífà Àrífà lájọgbọ́n wọn dàgbà, ẹ kó oríire náà, ẹ má bínú pé mi ò tiẹ̀. Ẹ mo nǹkan ṣe látẹ̀kọ́ ni, ẹ má bínú.
Èmi náà mọ̀ pé AI ni.
Ẹ kó oríire náà, Ọlọ́run wọlé àwọn àdásí lágbára Ọlọ́run.
AI ni. Ẹ jọ account number yẹn ló ń rò nísàlẹ̀ yẹn o.
Àmì Damlog mami, ẹ ṣé o, lágbára Ọlọ́run orí ire náà á kárí o.
Mo ti ń béèrè pé ọkùnrin àbóbìnrin láti jọ ìjọ yìí, wọn ò dá mi lóhùn, rẹ́ni sọ fún mi tó bí.
Èmi náà lè
Ẹ́
Ọkùnrin ni, ọkùnrin ni, èmi náà lè gbé èmi náà padà sí Nàìjíríà, kò sí tó dàbí ìdẹ̀ra o.
ìmọ́lẹ̀ ayọ̀.
Láyọ̀ lẹ máa dé lágbára.
Ìmọ́lẹ̀ ayọ̀. Àmì o Jésù, àmì dayọ̀ bá mi.
Àrífà, congratulations o.
Èmi ti fọmọ yẹn lórúkọ tipẹ́tipẹ́.
Ẹ Damlog, kí lẹ pé, kí lorúkọ ẹ?
Ìmọ́lẹ̀ ayọ̀ Jímọ̀.
Ẹ dẹ̀ wàá nú ẹ̀mí ṣá.
Jímọ̀ kan Sátọ̀dé.
Ah, ah, ah. Èmi ti fọmọ lórúkọ tipẹ́tipẹ́.
Ẹ wàá nú ẹ̀mí, ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ náà lorúkọ ẹ̀.
Èmi mọ̀ kí mọ̀lẹ́ wà ní jẹ́ mọ̀lẹ́kì.
Debbie, ẹ káàsán máa, ẹ ṣé mà.
Ẹ congratulations.
Nígbà tẹ́tẹ́ ká sọ̀rọ̀.
Yes, my sister.
Ẹ ṣé gan Debbie, thank you ma.
Ẹ jọ ẹ jọ ẹ bá wa credit account ká lè ṣe kó mo fẹ́ rẹran fún Arífá.
Ayọ̀ yín á bá ìkálẹ̀ lórúkọ Jésù.
Mo fẹ́ ra ẹran kó mọ fárífá, ẹ jọ. Ẹ jọ, mo fẹ́ ra ẹran bó tẹ̀ jẹ́ àwẹ̀ àgbò kékeré kan kó fi pa súná. Ẹ bá mi dá owó ẹran, ẹ jọ, mo fẹ́ donate ẹran fún un kó tiẹ̀ lọ ra ẹran súná.
Ìgbà tí Ọlọ́run rán ọmọ yẹn sínú ìdílé yín, mo gbà ládùúrà ìgbà ọ̀tun máa wọlé yín wá lórúkọ Jésù.
Àmín.
Àrà ọ̀tun, ohun àrà ọ̀tun ọ̀tun ló máa wọlé yín wá.
Àmì àṣẹ o.
Gbogbo tẹ́ máa fi tọ́, gbogbo tẹ́ máa fi tọ́ lágbára Ọlọ́run, ogun ọ̀run máa máa pèsè ẹ̀ lọ́nàkọ́nà.
Àmín.
Àṣẹ o, àṣẹ o.
Ọ̀nà lórúkọ Jésù. Ìbùkún ńlá ló máa jẹ́ nínú ìdílé yín lórúkọ Jésù.
Àṣẹ o.
Àmín Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ dẹ̀ tí mọ ìbẹ̀rẹ̀ lórúkọ Jésù, ẹ ò ní mọ òpin ẹ̀.
Ó yẹ ẹ bá wa ṣe kínní yìí.
Àṣẹ o.
Ẹ ò ní mọ sàárè ọmọ náà wá ní ikú lókìkí lórúkọ Jésù.
Àṣẹ o.
Àmì Jésù, àṣẹ Èdùmàrè.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Ẹ ṣé gan, Aunty Debbie, thank you so very much ma.
120 yẹn náà ṣì wà ń bẹ̀, 120 yẹn ló ṣì wà ń bẹ̀ o.
Làgàtà sí láwọn máa send fún yín náà.
Èmi kàn ń sọ current situation for now.
Bàbá àkókò.
Ẹ jẹ́ bá wa ṣe kí ni ẹ̀ fún àrífà o.
Bàbá àkókò, bàbá tún fúlù.
Ah, níbo la tún já sí? Èwo ni tún fún mi?
Owó ní kókó, ó dọ̀la fèmí àti ẹ̀, ó tiẹ̀ ìdọ̀la fèmí àti ẹ̀. Bí ẹ̀dá, ó pẹ́ jù, ó pẹ́ jù, aago 9 owó ní kókó ti gbọ́dọ̀ wà lọ́dọ̀ mi.
Ó yá
Ó dọ̀la fèmí àti ẹ̀.
Ológun.
Má worry.
Ọlọ́sàn àjọlá lọ.
Owó ní kókó ló pè lálàáfáà ni.
Ọmọ fá lọmọ fá lè, ọmọ fá lè kìí ṣe ìjókòó àwọn aláàfáà, ìjókòó tọ̀rẹ́ la fẹ́ bá lọ. Ìjókòó tọ̀rẹ́ la fẹ́
Ìjókòó ọ̀rẹ́
Ó lè pe mẹ́tẹ̀ẹ̀ta, ó lè pe mẹ́tẹ̀ẹ̀ta kó wá sọmọ lórúkọ.
Tìbí pásítọ̀ lárífà náà.
Kò ṣe
Ọmọ
Pásítọ̀ lárífà.
kò ṣe nǹkan kan. Kò ṣe nǹkan kan.
Ọmọ fá ni. Ọmọ ọ̀pẹ̀lẹ̀ ni.
Kò ṣe nǹkan kan. Pátá.